Ṣe sí mi Olúwa, kábíyèsí Ọlọ́run jọ̀ọ́.
Madam, ojú òṣọ̀nà fún yín ni ẹ lè jókòó sórí bọ́nẹ̀tì bẹ́ẹ̀ yẹn. Ah, ó yẹ kẹ́ ẹ máa lo 36 yín náà. Ah,
Babe, ní sùúrù, calm down.
wò dúró, mo tún bá a sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà.
Yes, Mr. Man, mind your words.
Ṣe mo ṣe o ò lè sọ fún girlfriend ẹ ìgbẹ́ kókó ń bẹ́ẹ̀ yẹn ni. Mo tún sọ̀rọ̀ náà, ó tún sì jókòó síbẹ̀ náà, ìwọ tún sọ ọ́ kíní bẹ́ẹ̀ má bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kínú bí mi bí báyìí o.
Mr. Yemi, kí ló ṣẹlẹ̀? Àtinúlé mo ti ń gbárùwò yín náà.
Ẹ gbà mí náà, mo sọ̀rọ̀ bí wàá kọ́kọ́ kó lórí bọ́nẹ̀tì mi bẹ́ẹ̀, ìyí boyfriend ẹ̀ bẹ́ẹ̀, ó tún sì ń wo náà, bí mo yẹn sọ̀rọ̀ náà, ó tún sì wá bẹ́ẹ̀ náà.
Ah, Mr. David, yes, kí ló dé ń sọ̀rọ̀ báyìí náà? Woman yìí ló fẹ́ ra lé yìí. But as a matter of fact, ṣé wọn pa ti fún yín quick notice? So ẹ gbọ́dọ̀ wá bẹ́ẹ̀ ṣe máa kó property yín kúrò nínú ilé yìí from now till weekend. Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú. Má bínú.
Mr. Ṣèyí, ṣá ti ṣe tán, ṣàlẹ̀ máa lọ.
Yes, ma'am. Yeah, we are done, we are done. A lè máa lọ. Ah, but ẹ máa ṣe lè gbé mi so kẹ́ drop mi níwájú ọ́fíìsì mi ma.
No problem.
Okay.
Sọ̀rọ̀ tí wọ́n náà bẹ́ẹ̀ náà.
Ṣé ti rí sí i yẹn? Gbogbo nǹkan kọ́ níjà, gbogbo nǹkan kọ́ láruwo. Ẹ ń pariwo.
Hello, mister. Can I see your paper and your tinted permit? Okay. Okay. Mọ́tò Miss Makanju Ọláre fowó ṣeré. Madam da. Madam. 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 Tualima. Tualima. Madam. Madam. Tualima. Ó tójọ́ mẹ́ta a ò rí yín lọ́nà yìí lẹ́njọ́ mẹ́ta yìí, madam.
Yeah, mo travel ni. Ṣé wàá okay?
Ah, mo ti miss yín gan, madam.
Jẹ́.
Yes, ma.
Jọ̀ọ́ ṣáà ní change bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni ma.
Bá mi fún wọn ní 10,000.
Thank you, ma.
Thank you, ma.
Sir, ma.
Yes, ma.
No problem.
Ṣé ma.
All right.
Yeah. Ẹ ṣé gan ma. God bless you, ma.
Thank you, ma.
Ṣé ma.
Ọ̀gá, ibo lẹ ti mọ woman yìí?
Ibo ni mo ti mọ? What kí question wo nìyẹn?
Àwọn ṣe dáadáa.
Ṣẹ́yìn mọ Miss Makanju Ọlá ni?
Ọ̀gá, àwọn ọmọ wọn ṣe ni kẹjẹ ká mọ̀ wọn.
Ẹ tẹ́ bá
Tẹ́ bá sí duty, a máa mọ bá ṣe máa take care àwọn woman báyìí.
Exactly.
Ìmájẹ́ máa gbọ́ kọ́tẹ́ ń sọ. Tẹ́ bá ti mọ̀ ẹ mọ̀ wọ́n nìyẹn. Gbogbo kan lè máa fẹ́ mọ̀. Go back to your position.
Ṣé sà?
Go back to your position.
Orí owó, owó lórí ẹ̀. Orí owó, owó lórí ẹ̀. Ojú lòwúrọ̀ yìí ó bẹ̀rẹ̀ lásọ̀rọ̀. Owó ṣe orí ẹ̀ lànà rere. Ọwọ́ adé, adé làwọn ẹ̀. Adé làwọn ẹ̀. Ojú lòwúrọ̀ yìí ó bẹ̀rẹ̀ lásọ̀rọ̀. Owó ṣe orí ẹ̀ lànà rere fún
Ṣẹ́rí tí oúnjẹ yìí ò bá tó yín, màá tún lọ gbé sí wá fún yín.
Èmi ò tiẹ̀ jẹun tó pọ̀, ẹ ṣe.
Ilé tó wà nìkan
Ṣé oúnjẹ tó wà lẹ́yìn tó wọ́n nìkan jẹ?
Àwọn àdá gbogbo yín pọ̀.
Orí owó.
Ojú lòwúrọ̀ yìí.
Sísí mi, ẹjọ́ ẹjọ́, ṣé màdá ti jí?
Wọ́n ì tí jìbọ̀ tó bá jí màá get back sí yín.
Orí owó.
Owó lórí ẹ̀. Ojú lòwúrọ̀ yìí ó bẹ̀rẹ̀ lásọ̀rọ̀. Wípé kò wọ́n ẹ̀ lànà rere fún ẹ. Ọwọ́ ajé.
Come here.
Come in.
Good morning, ma.
Good morning.
Yes, ma.
How are you?
Fine, ma.
Bá mi sọ fún àwọn tó ń lùlù yẹn pé máa rí wọn later.
Okay, ma.
Then bá mi sọ fún lady cook yẹn ní mo ní kó wá.
Yes, ma.
Kó yọjú sí mi sìn.
All right. Okay.
Yes. Ah, Mrs. Banjoko. Madam Banjoko, ṣé kò sí?
Kò sí o, ó dẹ̀ tún wà. I don't seem to understand this woman tó máa ń fìlù disturb wa ní neighborhood. Ìgbà tí mo gbọ́ lù yẹn ní last week, mo fi pé bóyá ń ṣeré ni. Èní tún ní Saturday mi ò wọ́n ń lùlù lọ́wọ́ báyìí. Saturdays nìkan la ní láti fi relax. Yet wọ́n máa disturb wa ní neighborhood. Ah, ẹ wo, I can't take this anymore. Ó ti sú mi o.
Ẹ wo Madam Banjoko, Gbélétàn ṣe pè mí tó ń sìn lórí ọ̀rọ̀ yẹn. Ṣé mọ̀ pé ilé Gbélétàn ló wà lẹ́gbẹ̀ẹ́ tọ̀dọ̀ ẹ̀? Èmi ò mọ nǹkan tó ń ṣe woman yìí tó fi ń disturb peace àwọn èèyàn ládùúgbò. The only weekend tó yẹ kí àwọn èèyàn máa fi rest ló fi ń disturb wọn. Ẹ wo, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, Madam Banjoko, ẹ̀yin ẹ relax, ẹ má worry. A máa ṣe nǹkan lórí ọ̀rọ̀ ẹ̀. Ẹ má worry tí.
Kẹ̀yà wá nǹkan ṣe sí ni o. Kẹ̀yà wá nǹkan ṣe sí ni o. Kó má di pé máa ṣe nǹkan tá a máa fi pé kò make sense o. Ọlọ́pàá ló máa kó gbogbo aládùúgbò yìí o.
No, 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 Madam Banjoko, ẹ má ti jẹ́ kó dé level yẹn.
Okay.
Ẹ wò, a máa ṣe nǹkan lórí ọ̀rọ̀ ẹ̀. Ẹ má worry tí.
Gbọ́, ẹ wá nǹkan ṣe sí, landlord náà ní gbogbo wa o. Ẹ wá nǹkan ṣe sí o.
Ẹ má worry, a máa ṣe nǹkan sí.
Ó dà.
Ẹ ṣé gan.
Mo ní iná o, chairman.
Ẹ ṣé gan.
Ẹ̀hẹ́n, báwo ni? Àwọn wo ló bẹ̀rẹ̀ mi?
Àwọn kan ni wọ́n béèrè yín nísìnyí ma.
Ẹ̀hẹ́n, ẹ ní kán wọlé.
Bẹ́ẹ̀ni. Okay.
Ẹ kú dídí àsìkò yìí. Ẹ pẹ̀lẹ́. Ẹ ǹlẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ o. Ẹ jókòó. Kí ni mo lè ṣe fún yín?
Wo, kì í ṣe pà ń bínú ọlá ẹ o. Kò dẹ̀ dìgbà tó bá sọ, gbogbo wa tá a jókòó yìí mọ̀ pé ọmọ kékeré ni ẹ. Níwọ tó yẹ ká máa mú yangàn, ìwọ ló wá ń bà wá nínú jẹ́ ní community wa. Ní last time tá a gbọ́rọ̀ òòlù, a rò pé òun ṣe party ni. A wá rí ń sìn pé kì í ṣe pé òun ṣe party torí pé kò séèyàn kò sága. Ó kàn ń fìlú ẹ disturb wa ládùúgbò. Níwọ̀nba weekend tó yẹ ká máa fi rest. Kí ló dé?
Ìgbà tán sọ fún mi pé àwọn èèyàn ń béèrè mi. Mo ń wò náà, mo ní mi ì fẹ́ anybody l'appointment léni. Mi mọ̀ pé ẹ̀yin ni. But mo rò pé àwa tá à ń gbénu estate ó yẹ ká lọ́pọlọ.
Of course, ó yẹ kẹ́ lọ́pọlọ. Ẹ wá sínú ilé ti tèmi o, ilé tèmi tí mo fowó mi kọ́ o, ẹ̀yin kọ́ lẹ bá mi kọ́ o, àbẹ́ ti gbàgbé. Ẹ ń sọ fún mi pé mò ń pariwo. Báwo láriwo mi ṣe disturb yín?
Ẹ jọ̀ọ́, ṣé mo kọ́lé sí orí ilẹ̀ yín? Àbẹ́yìn lẹ kọ́lé fún mi? Ẹ̀hẹ́, tí nǹkan tí mò ń ṣe bá ń disturb yín, ẹ̀yin náà ẹ pé DJ tàbí kẹ́ pé kẹ́ lọ sọ́yọ́, kẹ́ lọ pa àwọn oníṣẹ́ kẹrẹ̀ kan wá máa play fún yín. Báwo ni mo ṣe fi tèmi disturb yín?
Ó máa bàjẹ́ o.
Ó bàjẹ́.
Ah, ó bàjẹ́ gan o. Mo dẹ̀ mọ̀ pé exposure tó ní ni. Because wọ́n pé o ní exposure ni wàá mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe wọn kì í ṣe eré ẹ̀ labroad. Ah ah, ó kàn ń disturb, ó ń fariwo disturb gbogbo neighborhood. Kó dà náà. Ah ah, what nonsense. Ah, hey, ẹ ìwọ.
Èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ dìde!
Ah ah.
Ẹ ti yín di ni. Mo ní ká dìde nínú ilé ta ni. Sórí ìwọ, máa dì pẹ̀lú ẹ̀. I promise, yes ìwọ, máa dì pẹ̀lú ẹ̀hẹ́.
Èmi. Èmi gangan. Hey.
Ojú báyìí lọ ni.
Èmi.
A jẹ́ kó mọ̀ pé a ní òfin inú community wa.
Kò ní dáa fún gbogbo yín papọ̀. Mo ní kò ní dáa fún yín lẹ́ẹ̀kan sí. Ó yá, tẹ́ ẹ bá jáde kúrò nínú ilé mi tí bá ní kí àwọn ọlọ́pàá wá kó yín. Ẹ ní bọ́m̀bẹ̀ nínú ọdún yìí. Ẹ̀wọ̀n lẹ máa kú sí. Ẹ kúrò nínú ilé mi jọ.
Excuse me.
Mo ní ká jáde.
Out, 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 out.
Ẹ wò, ẹ wò, ẹ má jẹ́ kí n rọ fáńdù yín o. Ó yá, ìta. Ìta!
Get out of my house.
So ká
Ìta, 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 ìta,
Ní dáa fún gbogbo
wàá rí ìta náà díẹ̀.
ìta, ìta.
yín papọ̀. Can you imagine? Hey, nínú ilé mi. Henceforth, Mi ì fẹ́ rí anybody nínú ilé mi mọ́. Àfi ẹni tẹ́mi fúnra mi ti bá mú wọnú ilé. Am I clear?
Yes, ma'am.
Tùmí nínú. Tùmí nínú. Ó ṣe bá mi bọ́gà sọ̀rọ̀.
Nǹkan tẹ̀ ń sọ ò yé mi.
Ẹ bá mi bá daddy sọ̀rọ̀ kó ra fóònù fún mi, iPhone.
iPhone. iPhone. Okay. iPhone 10 àbí 11?
Ó dàbí pé 11 senior 10. 11 yẹn máa dà, bá mi bá wọn sọ̀rọ̀ kó ra 11, iPhone 11 fún mi.
iPhone 11. Mo ti gbọ́, bàbá yín bá wọn.
Ọ̀gá ti dé, ọ̀gá ti dé, jọ jọ má gbàgbé.
Wake up, sir. Ọ̀gá o, ọ̀gá o. Ṣọ́ọ̀ṣà.
Mommy! Mommy! Mommy!
Kí ló ṣẹlẹ̀? Ẹ pàjẹ́ ẹ pàjẹ́ ẹ pàjẹ́ ẹ pàjẹ́ ayé ìjọ rẹ pàjẹ́ ẹ. Ọ̀gá Kò gbọdọ̀ ṣọ̀gá.
Kí ló ṣọkọ mi? Bánjí! Bánjí! Hospital, hospital, ẹ bá mi gbé.
Ọ̀gá.
Ẹ bá jẹ́ ní oṣù mọ́.
Kò gbọdọ̀ ṣọ̀gá.
Wọ́n náà hospital, ẹ bá mi gbé. Báwo la rẹ̀?
I'm good now.
Ah! Olúwa ṣeun, mo dúpẹ́. Doctor, thank you.
Mr. Banji.
Ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́. Mr. Banji, kí ni nǹkan tí ẹ lè rántí tẹ́ ẹ mú gbẹ̀yìn kó tó di pé ẹ délé? Because nǹkan kan wà nínú content kìíní yẹn tó against the body system yìí.
I can't really say.
Ẹ bọ̀ doctor, ìmúlẹ̀ ẹ̀kẹ́ ti bá sọ gbogbo eléyìí. Mo bi yín lẹ́ẹ̀kan wípé ṣé kò sí nǹkan kan tẹ́ fẹ́ ṣàlàyé fún mi? Ẹni kò sí. Ẹ wọ́n lọ mú nǹkan, ó mọ nǹkan tó mú exactly. Ó mú nǹkan tí mo nǹkan oríṣiríṣi àbí? Bánjí, Bánjí, ṣó fẹ́ pa mí ni? Ẹ kí lẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ ẹ́ gangan? Doctor, bẹ́ẹ̀ ṣe ń wo ọkọ mi yìí, ó fẹ́ràn fàájì o.
Madam,
Ó lè dédé dá fàájì sílẹ̀ kó ní káwọn èèyàn kan máa jẹ kó máa mú sóhun lọ́rùn. I don't know why. Eh? Ibi fàájì náà ló ti máa mọ oríṣiríṣi tí ò ní mọ̀ èyí tó ń mú pàtó báyìí.
it's okay, madam.
Bánjí, you better take it easy.
Madam, at this juncture, mi rò pa ní láti pariwo mọ́ wọn. Nǹkan tó ń need ń sìn, òun nìkan rest for a while, please.
Máa fún time correct, máa jókòó tì í.
Ah, no, madam, ẹ wò, wọn ò ní ìdàríwò ní level tó wà yìí. Ẹ jọ̀ọ́.
Doctor, ẹ má bínú pé mo pariwo. Tí ẹ náà ni mò ń sọ fún un, àmọ́ máa allow ẹ kó rest. Ẹ jẹ́ kó mú sùn, èmi á jókòó tì í.
Madam, ṣé ẹ promise me wípé ẹ ní pariwo, ẹ dẹ̀ máa jẹ́ kán rest. He needs to rest.
Mi ò ní pariwo. It's a promise.
All right. Ẹ pẹ̀lẹ́.
Bánjí, Bánjí, tààrà ẹni mo bẹ́ẹ̀ sọ. Ṣé wà á tiẹ̀ gbọ́? Lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí ẹ máa gbọ́ sí mi lẹ́nu. Eh? Swallow your pride and listen to the voice of reason. Ah! Hey! Asọ́sọ́sọ́ ò gbọ́. Kí ló dé? Ṣọmọdé ni ẹni.
She's around, sir.
Okay.
Yes, sir.
Thank you.
Good day, sir.
How are you?
Fine, thank you, sir. Oh, baby, I'm so sorry. I'm
Ó yẹ kémi náà ti wà níbí kan for an official duty.
Are you telling me you're going now?
I have to go.
No, now.
Why?
Mm-mm, I miss you.
You sure?
Yes.
Oh. Ah, baby.
Yes.
Mo fẹ́ sáré fún ẹ ní information kan kó tó di pé mo lọ.
Okay.
There is this young man. Ọmọdé ni o. Ṣùgbọ́n n tó wà ní ọwọ́ ẹ̀, owó ni. Ó ní ẹrù lápò gan-an. Àwọn èèyàn ò lè fura sí o. Ṣùgbọ́n èmi mọ̀ pé owó yẹn wà ń bẹ̀. Ṣé ò ń gbọ́ mi? Ó dẹ̀ tó ń ṣòṣèlú. Àwọn èèyàn ẹ̀ dẹ̀ fẹ́ràn ẹ̀ gan, wọ́n láìkẹ́ o. Kólóṣèlú dẹ̀ tó lè fẹ́ràn èèyàn, á ti rún owó síbẹ̀. So I know the boy is loaded. Are you with me? I really wanted to work on him.
Okay.
Wọ́n fẹ́ ká ṣiṣẹ́ lé lórí. N tó wà lọ́wọ́ ẹ̀ kò lè dáná tán. O gbọ́, kò lè dá jẹ tán. Tó wà lọ́wọ́ ẹ̀ yẹn kò lè dá jẹ tán, àjọ máa jẹ ni. Kò yẹ. Ṣorí information ẹ̀ tó bá kù, I'll get it. Màá ṣàlàyé fún ẹ.
All right.
Ṣùgbọ́n mi. Yeah, I gotta go now.
Go where? Eléyìí tó sọ ń pa bọ̀bọ́ yẹn, it's a done deal.
Yeah.
But ó máa fún mi 30 minutes. Àbí ṣé 30 minutes pọ̀ jù fún mi, èmi, fowó ṣeré?
Why now? I just told you. Mo ní official thing tí mo fẹ́ lọ.
So you mean you can't give me 30 minutes of your time? Hmm? Is that what you're saying? I'm waiting.
Fowó ṣeré. Fún mi lọ́la tó pọ̀.
Daddy, ṣe bẹ́ẹ̀ sọ wípé tí n bá ti lè ṣe dáadáa nínú result mi tọ̀tẹ̀ yìí, ẹ sọ wípé máa gbé mi travel.
Mi ò tí sọ pé mi ò sọ bẹ́ẹ̀ mọ́ náà. Mo ti discuss ẹ pẹ̀lú mọ́mí ẹ̀, mo sọ bẹ́ẹ̀. Mo promise ẹ lóòótọ́, mo dẹ̀ máa gbé ẹ lọ.
Thank you, Daddy. So country wo lè wá fi gbé mi lọ báyìí?
You're welcome. Ọ̀wá, ìyẹn depend lórí ìwà àti mind ẹbí tó bá rò, anywhere tó bá wù ẹ́ tó bá fẹ́ lọ. Èmi ni mo promise ẹ pé máa gbé ẹ travel, so ibo ló wù ẹ́?
Okay. Màá béèrè lọ́wọ́ mọ́mí. Country tó bá wà okay jù.
Ìwọ àti yẹ̀ ní ṣá.
Thank you, Daddy.
Kò sí wàhálà dẹ́, máa mú ẹ lọ síbẹ̀.
Thank you, Daddy.
You're welcome there, you're welcome there.
Ṣé kìí ṣe wípé òótọ́ ẹ fẹ́ jáde?
Irú question wo ló ń béèrè? Orí mi tí mo múra báwo ni pé ṣé mo ń jáde? Mi ò ṣe ní jáde, mo ti sọ fún ẹ tẹ́lẹ̀.
Bánjí, omi ìnà kò fẹ́ jáde lóòótọ́ àbí? Tùmí nínú jọ, excuse wa. Bánjí, so òun jáde lóòótọ́, omi ìnà kò fẹ́ jáde.
But what is the meaning of
A ó tún bẹ̀rẹ̀. Ó dẹ̀ ní sùúrù, ó dẹ̀ ṣàánú mi torí Ọlọ́run ọmọkùnrin. Níbo ló ń lọ gan-an? Kí ló ń wá káàkiri? Ẹ́ ó tún ti ń lọ, wàá tún lọ sí, wàá tún gbé gbogbo ẹ̀ ní, wàá tún dá sí mi lọ́rùn. Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Ẹ́.
But kí ni meaning gbogbo nǹkan tó ń ṣe? Ṣé mo jẹ́ bébì ni? Ṣé nítorí ẹ̀ ló ṣe fẹ́ máa yẹ̀yẹ́ mi lójú ọmọ mi? So mi ò lè rìn mọ́, mi ò lè jáde mọ́ látọjọ́ tó dẹ̀ ti ṣẹlẹ̀ ẹ̀sìn. Tí n bá lọ ibì kan mọ́ bí tí mo lọ ni. Tí n bá ṣe nǹkan mọ́ tí mò ń ṣe ni. Abẹ́yìn obìnrin ṣe fẹ́ já láṣejù báyìí ń sìn. Ó dẹ̀ ń sọ gbogbo ẹ̀ náà, ó béèrè lọ́wọ́ mi pé ibo ni mo lọ. Ṣó bí mi? Ṣó béèrè ibi tí mo lọ? Oh. Ah.
Oh, okay, I'm sorry. So, níbo ló dà?
Ìkan náà àwọn junior staff mi níbi iṣẹ́. Òun ló sick, so mo ní láti lọ rí.
Eh?
Yeah.
Èèyàn sick, but that's very simple now. O lè pick up phone ẹ, call the person. Tó bá necessary gan, wàá tún send owó sẹ́ni onítọ̀hún. I mean, you don't have to go there.
Ọ̀ tó bá wà lọ́ndà ọ̀gá kan níbi iṣẹ́, tọ́gá yẹn dẹ̀ dì mọ̀ fit pé òun fẹ́ wá wù ẹ́ pé o sick, how will you feel about that?
Of course I'll feel good.
Oh, definitely. Bí bọ̀bọ̀ yìí ṣe máa feel gangan nìyẹn tí bá lọ kí lè ní.
So that is it.
Ẹ Bánjí, jọ ọkọ mi, torí Ọlọ́run fi bẹ̀.
Oh? Okay.
Mo fẹ́ kó gbọ́ mi yé.
Yeah.
Mi ní o máa jáde, but o ní láti limit gbogbo ibi tó bá ń lọ.
Okay. Okay.
You don't have to be going out all the time.
All the time.
Ẹ Bánjí, Bánjí, èmi kàn bẹ́ẹ̀ ni nítorí Ọlọ́run.
Sis.
Ah, ọkọ mi, jọ ṣàánú mi ṣá.
Tùmí nínú, dáàdi ti jáde o.
Bánjí, Bánjí.
Okay.
Kò ní gbọ́ bá ṣe máa bá sọ̀rì. Kò ní gbọ́, kò ní gbọ́, àtúgbárọ̀ gidi gbà wá, àtúgbé wá ká mi mọ́lé. Ọlọ́run ní jẹ́ rírú ẹ̀ ṣá. Ọlọ́run ní jẹ́ rírú ẹ̀.
Oh yeah.
Eba.
Oh yeah.
Yo, yo.
Oh yeah. Yeah.
Hey.
So, o mean wípé kò sí ọjà mọ́ nínú supermarket tèmi?
I'm sorry, ma.
Ó ṣẹ̀ṣẹ̀ wá dì mẹ́ fit láti wá sọ fún mi níwòyí.
Lílọ bíbọ̀ ló fà á, ma.
Lílọ bíbọ̀. Oh, lílọ bíbọ̀ ti wedding ẹ̀ tó ń plan.
No, ma.
Ok, tí kò mọ́ ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bí tó fẹ́ ṣe.
Rárá, ma.
So lílọ bíbọ̀ kí wá ni? So what are you saying?
Not ma, I'm sorry, ma.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Definitely, àwọn customers kọ̀ọ̀kan máa wá tó máa request for one thing or the other tẹ́lẹ̀ lè provide fún wọn. You are not nice. You are not nice at all. Wá jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Sórí bí èèyàn bá ṣe ṣiṣẹ́ oníṣẹ́, bẹ́ẹ̀ náà ló ṣe máa ṣiṣẹ́ ara ẹ. Ah.
Ẹ má bínú, ma.
Mo ti bá mi bínú. Kò sí wàhálà. Ilẹ̀ ti ṣú, máa wá lọ sílé. Ah, mo ní o máa lọ́lé.
Ẹ má bínú, ma.
Ah, mo ti gbọ́.
Ó dàárọ̀, ma.
I'm not sorry for you. Akèrègbè òun ló máa júwèé ibi tó máa fi okùn sí lọ́rùn. I will leave it to your conscience to judge you.
Gbé súnmọ́ mi dáadáa. Gbé súnmọ́ mi dáadáa. Gbé súnmọ́ mi dáadáa. Gbé súnmọ́ mi dáadáa. Ó wà.
Hey. Ọ̀rẹ́. Ọ̀rẹ́. Fóònù ẹ̀.
Wo fóònù lẹ̀ jàre, fóònù lẹ̀ jàre. Gbé súnmọ́ mi dáadáa. Ó wà, gbé súnmọ́ mi.
Ọ̀rẹ́.
Bàbá mi.
Hello? Ah. Kí ni mò ń gbọ́ yìí?
Bàbá mi, bàbá mi, gbé súnmọ́ mi dáadáa.
Ọ̀rẹ́. Ọ̀rẹ́, fóònù ẹ gbé fóònù ẹ jàre.
Yé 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 yé.
Kí nìyẹn?
Má bínú díẹ̀, má bínú díẹ̀. Ìyàwó mi ló pèlè ẹ̀kọ́. Mo lè rò pé mo ti kọ́ yẹn ní ṣá.
What? Ah, ṣé tí mi ń gbọ́rọ̀ dáadáa ṣá? Ẹ́ Bánjí sọ wípé gbé súnmọ́ mi dáadáa. Gbé súnmọ́ mi dáadáa. Bá mi nígbà. Bánjí! Hello? Ah, Bánjí ò gbé call mọ́. Bánjí ò gbé call mọ́. Bánjí ò gbé call mọ́. Hey, hey.
Ah, ìyàwó mi ló rẹ pé.
Ṣé báyìí o?
Orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò pé, orí ẹ̀ bàbá ẹ̀ wọ́n já sí.
Hey, ladies, let's go. We're running late. Ẹ jẹ́ ká máa lọ.
Kí ló máa ń ṣe farabalẹ̀ náà? Bó ló sáré lọ? Bó ló lọ?
Ọ̀rẹ́, má bínú. Rántí pé mo sọ fún ẹ pé àwọn ladies yìí ní láti dé Abuja lálẹ́ yìí. 7 o'clock ní flight wọn.
No, omi ẹ̀ pé wọ́n dẹ̀ rí mi ń sìn.
What time?
So bàtà wà ní tòsí ìsìn kan. Bàtà wà ní tòsí ìsìn kan pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wá rí mi nǹkan. Bàtà wá fi aago hàn mí nǹkan yẹn 4:30, kí ló ṣẹlẹ̀? Ní ìkéde, ó dà ó ṣé kí n ṣe kíní kan fún ẹ. Mo fẹ́ cancel trip yín lọ sí Àbújá tẹ̀ lọ ẹ. Kí ló fẹ́ fún yín l'Àbújá tí mi ò ní fún yín? Kí lẹ fẹ́ lọ ṣe l'Àbújá?
No.
Ṣé ẹ fẹ́ lọ gba físà?
No, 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 no. Ẹ ní lè cancel ẹ. Maybe some other time. But for now, we need to leave.
A jẹ́ kí n parí iṣẹ́ tí mo bẹ̀rẹ̀, ọmọ yẹn ó ṣeré burúkú fún mi. Ọmọ yẹn ó ṣeré burúkú fún mi.
Boss man, ṣé kí n ṣe àwọn tí yẹn wọlé?
Iṣẹ́ gbọ́n nǹkan tó mọ̀ ẹ́ sọ.
Oníṣẹ́ kò ṣí gbogbo ọtí wọlé.
Kó má bọ̀dà, a máa wá bí every time. Ojoojúmọ́ lọ́dún tiwa bọ̀ lẹ́nìí, tá a bá lo extra 5 minutes níbí, a máa miss flight wa. Ẹ̀yin ladies, ẹ dìde kẹjẹ́ ká lọ now.
Kí ló ṣe bàbá lọ́tì wá lọ́tì wá pẹ́?
Ẹ dìde kẹjẹ́ ká máa lọ.
Kí ló lè tó yìí? Kí ló lè tó yìí? Kí ló lè, kí ló lè, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Let's go now.
Ok, ní sùúrù. Àwọn àbí ṣé wàá bá mi, ṣé wàá drop wọn àbí? Àbí kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́? Ó ti ń kọ́ jíjí bó ṣe yẹ lọ́sìn. Já lọ náà, já lọ náà. Wá fà ìwé wọn àbí?
Jọ fà ìwé.
Ok.
Okay, let's go. Ẹ jẹ́ ká lọ.
Ok, no problem.
Bánjí, mò ń gbọ́ ẹ̀. Mò ń gbọ́ ẹ̀ náà.
Ẹ ò sọ̀rọ̀ sókè ni.
Ah! Bánjí, Bánjí, ò dẹ̀ ń tàn mí. Ó ń tàn mí. Èmi tí mò ń gbọ́ ohùn ẹ̀ tó ń sọ wípé gbé súnmọ́ mi dáadáa, gbé súnmọ́ mi dáadáa. Ṣó fẹ́ sọ fún mi pé mi ò mọ voice ẹ ni?
Kí ló mí èmi? Èmi sọ wípé gbé súnmọ́ mi dáadáa, gbé súnmọ́ mi dáadáa. Irú èdè kéde wo nìyẹn? Èmi lèmi ń pe irú èdè yẹn lẹ́nu. Níbo? Ọmọ tí mi wá lọ, èmi rò pé wọ́n ti gbé délé, wọn ò dẹ̀ tí gbé délé. Kò yẹ ń ṣe onímọ̀dé fi rí bá kan tí mo fi jókòó síbẹ̀. Inú bá tí mo jókòó sí yẹn náà ti máa gbé nǹkan tí wọ́n ń play lọ́wọ́. Bóyá fíìmù tó ń ṣò, òun ló náà ti ń sọ pé gbé súnmọ́ mi dáadáa, èmi máa pe irú èdè kéde. Gbé súnmọ́ mi, ò pe irú èdè yẹn rí láyé mi. Gbé súnmọ́ mi dáadáa. Kí ló ń gbé súnmọ́ mi?
So inú ibẹ̀ yẹn lọ ti ń lo voice ẹ̀. Ha! Ha! Ó dẹ̀ ń tàn mí. Ó dáa, ṣebí o ò bá ọmọ tó wà lọ. Ẹ má bọ̀ ń lè nà.
Ah, mi ò lè wálé báyìí o. Mo ti jáde already. Ó dẹ̀ mọ nǹkan tí mo fẹ́ wá ṣe. Mo fẹ́ rí ọmọ yìí ni. So ti ìgbà mélòó ló kù tí màá fi rí? Wọ́n náà ní pẹ́ gbedé náà. Jẹ́ kí n rí kínú ẹ̀ dùn. Wọ́n tiẹ̀ ti sọ fún gan pé mo wà lára ló ti pè mí gan, ti jẹ́ kí n mọ̀ pé ọ̀gá ẹ má tí ì lọ, inú mi dún ṣàrọ̀rá sọ̀rọ̀ ìfọ̀ àánú mi tiẹ̀ ń ṣe lórí fóònù. Jẹ́ kí n rí i.
Bánjí! Bánjí! Hey, Bánjí! Kò burú, a máa retí ẹ.
Okay dear, okay.
Àbúrò ọmọkùnrin wo lélẹ̀? Ó ṣàfẹ́ pa mí ṣáá. Kí ni mo fẹ́ ṣe sọ̀rọ̀ bàbá yìí?
Oh dear. Àwọn ọmọ tó ń lọ sàbújá yóò bàbára dán. Ó bẹ tá a fẹ́ fi ṣe bọ̀dà báyìí.
Mọ́mì, mọ́mì, ṣe ṣáà tí wàá wà òkè ń sìn?
Kí ló mean by that?
Torí 5 minutes ago, ṣe lè bẹ̀rẹ̀ sí ní bínú tó dàbí ẹni pé ẹ fẹ́ da gbogbo léwó.
Ah, kí ló mean by that? Ṣé kò tó torí ni? Ẹ́ ọkọ mi là ń sọ̀rọ̀ nípa èyí.
Ẹ wá ń ṣe bíi pé ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ relationship.
Ah, èmi ló ń bá wí yẹn o. Èmi ló ń bá wí.
Ẹ ti lọ́ọ̀ bára yín jù jàre à.
Ẹ ṣé mi gbọ́dọ̀ lọ́ọ̀bù ọkọ mi ni? Ẹ́ àmọ́ Bánjí, Bánjí.
Ọ̀rẹ́. Èmi bá ti gbé, mo ti gbé gèjè kan lé lọ́wọ́.
Mo jẹ́rìí ẹ̀.
Mo ti wá rọ́kàn, mo ti gbélé lọ́wọ́ jàre, ó ti jẹ́ síbẹ̀. Wo about ọṣẹ tó dùn mí. Àwọn ọmọ tó wá fún mi tó sọ pé wọ́n lọ sàbújá, fuck up nìyẹn náà.
Lọ́nà má bínú, má bínú jọ.
Èmi tí mo ti plan pé at least ó kéré jù kí n tó wọlé lé ní ó máa fẹ́ tó bíi 12. Kí ni mo fẹ́ ṣe ń sìn?
Mo ti ń ṣètò àwọn ọmọ mi.
Ó ti wá pẹ́ ju hòtẹ́ẹ̀ tó wá bí
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, á kàn wà lára ẹ̀kọ́ bẹ́ẹ̀ tiẹ̀ rí.
Mo jẹ́rìí ẹ̀, mo jẹ́rìí ẹ̀, gbogbo wọn ọwọ́ ẹ̀ ló kún.
Mélòó mélòó mélòó.
Mélòó mélòó. So ká sọ pé Ọlọ́run tó ń sọ yẹn ń sìn ìjọba ọ̀run yẹn lọ dé sìn ibà ibo ló wà bá ọ̀.
Madam mi fẹ́ rí yín sir.
Mi ò understand òun àbí
Ẹ̀yin sir.
sórí ẹ̀ dàrú. No, mo mọ̀ pé sórí ẹ̀ ò pé ni. Ta ni wọ́, ta ni madam ẹ̀? Ta ni ẹ́, ta ni madam ẹ̀? Ó lè gbà mí náà, Ramsey gbà mí.
What is all this rubbish? Madam fẹ́ rí mi, ta ni madam ẹ̀ ọ̀hún?
Ọkọ, ẹ má bínú o, ojú ló ń tì mí o. Ó dàbí pé mo mọ̀ yín company kan ni, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
No, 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 tó ń sọ yẹn tún yìí better díẹ̀ náà. Tójú bá wá ń tì kí wá ń tì mí pẹ̀lú yẹn. Ẹ kí ló sọ? Jẹ́ kí n form díẹ̀ jọ. Jẹ́ n form díẹ̀. Why jẹ́ ẹni ẹ̀ better now? Ah. Oṣù Alábí. Ṣé mo ń tẹ̀? Ó better alpha.
Ṣé wà okay?
Ń try, ń try.
Ojú yín jojú èèyàn kan tí mo mọ̀ ní BTS. BTS lẹ ti ń ṣiṣẹ́.
BTS ni mo yìí tí ń ṣiṣẹ́ dì sí náà. Èmi ò rò pé mi rí ojú ìrè o.
Mo mọ̀ yín.
Níbo ni ẹ?
BIS.
Really?
Yeah.
Ibẹ̀ lẹ rò pé ti rójú mi rí.
Of course, máa ń wá bẹ̀ dáadáa.
Bí ẹ nígbà yẹn náà àbí nísìn náà?
Mo ì máa ń wá sí náà.
BIS complain mi nìyẹn náà. Ọ̀ bóyá sàlẹ̀ lẹ máa ń díẹ̀ òkè ń dókè torókè làwa wà.
Ṣé wà okay?
Tó bọ̀ kí lẹ́yìn ṣe ń bí?
Kí ni mo ti máa ń catch fun lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan, right? Báwo náà ṣe máa ń wá bí lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́ni ẹ̀ tó bá dẹ̀ ti di bí ọwọ́ alẹ́ díẹ̀. À ń lọ nìyẹn. Ok, mo wà ok.
Daddy, welcome.
Kí ni mọ́mí ẹ ṣe ń bí? Kí ló ṣe mí tí ó wọlé?
I'm traveling.
Kí FB mọ́mí tù mí nínú.
Daddy, mo fẹ́ lọ sùn.
Ok, then, good night. Kí ló ń ṣe ń bí tí ó lọ sùn? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Banji, did you check the time?
Hmm? Yes, I checked it.
Eh, orí time tó wọlé bọ̀.
Yeah. Yes, after level. I'm sorry.
Dẹ̀ mo pe aago ẹ̀ títí títí kò lọ.
Bọ̀bọ̀ tí mo sọ fẹ́ pé mo fẹ́ lọ wò, ó pẹ́ kí wọ́n tó gbélé. Dó yẹ tètè máa bọ̀ lóòótọ́. Bọ́ tó mọ̀ pé tí nǹkan tí n bá ní mo fẹ́ ṣe tí mi ò bá ṣe, ọkàn mi ò kí ń balẹ̀. Ìgbà tí mo ń bọ̀, a lot of things ṣẹlẹ̀. A lot of things ó ṣẹlẹ̀. Though a dúpẹ́ pé ó tún bọ́ sí eré nítorí mo rí connection and all those things bákan bákan, but I'm sorry. Fóònù mi dẹ̀ ti kú, mi ò mú charger dání. In fact, nọ́mbà gan mo ní láti kọ sílẹ̀ nínú mọ́tò nìyẹn ni tí mo pàdé. Mi dẹ̀ ní ká charger ó mọ̀ ẹ́ náà. Ó ti gbà bẹ́ẹ̀ àbí?
Ó dáa,
Ó ti understand nǹkan tí mo sọ.
mo ti gbọ́, kò burú. Ẹ̀ ṣòrí, mo lálàá.
Mo ní láti, no, mo ní láti drag anything. Jẹ́ ká lọ sùn straight lọ.
Irọ́ Bánjí ní sùúrù. Mo lálàá. Bóun ṣe gbé mi lọ ń bí báyìí.
About what?
In fact, bó ṣe wọlé ló break mi lójú àlá yìí. Mo lálàá wípé ó jọba. Yes, àwọn èèyàn wá bẹ́ẹ̀ yọ̀, wọ́n ń kí ẹ lọ́tùn, wọ́n ń kí ẹ lósì. Ṣàìdédé ni mo rí a group of ladies tí wọ́n yọ̀. Wọ́n ṣàbọ̀ ga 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 ga. Ó wá ní lady kan láàárín wọn yẹn ló lead wọn. Bó ṣe ń bọ̀ báyìí, ó kàn ń bọ̀ towards you ni. Bó ṣe mú àga yẹn, bó ṣe yẹ mọ́ ẹ́ndì nìyẹn, bó ṣe ṣubú nìyẹn. Ẹ̀rù bà mí, àyà mi já. But interpretation tèmi fún àlá yẹn ni wípé Bánjí, Bánjí, òun láti ṣọ́ra fúnbìnrin, òun láti wà kíáfù pẹ̀lú obìnrin gan-an.
Táà! Táà! Irọ́ pa ọkù, irọ́ pa ẹkú. Ṣó lísìn sí rẹ̀ ṣá, ṣó gbọ́ nǹkan tó ń sọ ṣá? Àbí mi mú gba tó sọ̀rọ̀ ẹ di Joseph alálà.
Ìwọ ló lẹ́bùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀, ó lẹ́bùn àlá lílá, ó lẹ́bùn ìtumọ̀. Ah, ó máa ní lọ́ọ̀kì gan o.
Ṣé mo wá ń parọ́ ni?
Tó o bá wá parọ́ ńkọ́? Ó ní ọ̀rọ̀ ọlọ́ba jíjẹ òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ olóbìnrin dé kíẹ́fù pẹ̀lú obìnrin àtọba jíjẹ. Báwo ló ṣe jọra wọn? Bá mi lẹ́pọ̀, báwo ló ṣe jọra?
Ṣé o gbọ́ mi dáadáa? A ní àwọn obìnrin ni wọ́n ń bọ̀.
Ẹ̀hẹ́n.
One lady, there is a particular lady láàrin wọn. Òun ló yí àga mọ́ ND.
Ó ṣe máa jẹ́ particular lady ló máa yàgá mọ́ mi dì kí ní pé láwọn ọkùnrin bọ̀, ọkùnrin kan yàgá mọ́ ẹ̀ ń dì, ọkùnrin wo nìyẹn? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lóòótọ́ lóòótọ́, ìwọ ló yàgá mọ́ mi dì, ìwọ ni lady kan ṣo, obìnrin kan ṣo tó yàgá mọ́ mi dì, ìwọ ló máa jẹ́, torí mi ò róbìnrin kankan tí mò ń kó káàkiri. Ìwọ lálàá pé ọkùnrin ń lé mi àfọ́bìnrin, ó lálàá pé ṣọ́ra fọkùnrin o, ṣọ́ra fọkùnrin, obìnrin nìkan lèèyàn ṣọ́ra fún. Èmi gan máa lálàá ń pa ẹ̀.
Bọ̀ kí ló dé tó ń try láti misinterpret àlá mi báyìí?
Nítorí pé àlá tó lá ò straight ni. Tálà tó lá bá straight dáadáa, mi ò mọ nǹkan tó ní ṣe.
Ìbálà ṣe máa ń rí ní ẹbí òwe bí òwe ni.
Nísìn, báwo ni ọ̀rọ̀ ọlọ́ba jíjẹ, báwo kí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ olóbìnrin dé? Ọba jíjẹ àtobìnrin bá mi lẹ́pọ̀ mọ́ra wọn, kí ló ní ṣe jọ?
Obìnrin wà nínú ẹ̀, wọ́n yẹ àga mọ́ ẹ̀. Try láti máa gbọ́ mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Bébè, jẹ́ ká lọ sùn.
Bánjí, ládùúgbò nǹkan tí mo sọ tó wà important.
Baby, baby.
Yeah.
Welcome. Eh?
Thank you.
Please make yourself comfortable, huh?
Okay.
Jọ̀ọ́ mi jókòó, eh?
All right.
Oh, relax. You're so welcome.
Thank you.
I know you're looking around.
Yeah.
This is one of my apartments, mo sọ fún ẹ yẹn. Ẹ̀kọ̀ọ̀kan tí má kàn wálé ni mo máa ń wá síbí wá sinmi.
Wow. So beautiful. Ah, you have a nice place here.
Thank you, darling.
But àwọn nǹkan tó kó síbí báyìí, ṣé kò ní máa bàjẹ́? Eléyìí tó ní òun ń dúró sílé, àbí kí ló feel?
Well, tó bá dẹ̀ bàjẹ́, a máa replace it. But meanwhile, you have a very good point. And ẹ ṣe mọ̀ pé ó really ṣe nǹkan kan tó really make sense, ṣá. Ó dà mí láàmú púpọ̀. You give me your time láti àná as in wà pẹ̀lú mi. And meanwhile, o tún wá wá sínú ilé mi lẹ́nu. Baby, you are the best. Eh?
Baby.
Ẹ o ká má fa àkókò ṣòfò ẹ. Just mention it.
Wow. Ó mọ̀ pé weather yẹn hot.
Yes, darling.
Fún mi ní gàrí àtẹ̀pà. Ó wà okay.
Gàrí àtẹ̀pà.
Yeah. Pẹ̀lú cold water.
As in,
Yeah.
okay, well, tó bá yẹ pé nǹkan tó fẹ́ nìyẹn, I'll rush to the kitchen.
Yes, that's what I want. All right then.
Yeah, baby. I'll be back.
All right.
Kitchen. Oh, my word.
Hello? Ó yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Yeah. Same address tí mo fún ẹ yìí. Ẹ máa bọ̀. Okay, má pẹ́ o. Yeah.
Baby, I told you. Kò sí nǹkan tó fẹ́ nínú ilé tèmi ò ní pèsè fún ẹ. Eh? This is it. You said you want gàrí, and this is gàrí.
Sorry. I'm sorry, I have to go now.
Go where?
Yeah. Uncle mi náà pè mí sìn, mo fẹ́ gba nǹkan lọ́wọ́ wọn. Wọ́n dẹ̀ ń travel padà. So mo ní láti lọ gbà á sìn because mi ì fẹ́ ó mọ̀ now.
Baby, me, you understand. You suddenly bring down my mood. See how excited I am.
I know.
Ah, well, if you insist anyways.
I have to go. Yeah.
But at least, gàrí tó ṣàbẹ̀rẹ̀ fún lélẹ̀, wọn láti mú gàrí kó tó lọ now.
No, I won't be able to wait. Please, some other time. Má worry. I ṣì máa ní nice time.
Okay, no problem.
Please.
Let me take you to...
Má worry. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ti pe àbúrò mi. Bí uncle mi ṣe pè mí yẹn ni mo pa àbúrò mi. So ó máa ti wà ń tà ń sìn. Á ti wà ń tà.
Me understand.
O pe àbúrò ẹ lẹ́nu ìgbà wo sígbà wo?
Mo ṣáà sọ fún ẹ náà, bó ń kú mi ṣe pè mí ni mo pòun náà pé kó máa bọ̀. Má ti wá ń tà.
Well, kò sí problem.
All right.
Ó really dùn mí gan-an.
Má bínú jọ̀ọ́.
Ṣé mo ti rò pé ìrìn tí mo ti bàbá rí ẹ báyìí?
Oh, màmá rẹ̀ kì í.
Tó jẹ́ pa máa ní very nice time. Ah, kò really dá o. Ó dé dúró kí n gbé ẹ lọlé àbí?
No, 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 àbúrò mi wà ń tà.
Ah, okay then, no problem.
Yeah.
Oh, baby.
Báwo ni? Ṣé ò bínú pé mo pẹ́?
Àbúrò ẹ̀ tó sọ lẹ́ẹ̀kan.
Yeah, àbúrò mi ni.
Oh, nice to meet you. Kúnlé lórúkọ tèmi. I'm a contractor. What do you do? Expert in what sense? As in, what exactly do you do? Kò tiẹ̀ really matter anyway. But before you go, I need to get you my card, especially the new one.
Yeah, ó better.
Baby, I'm coming.
All right.
What's going on?
Mr. Man, calm down. We are not here to hurt you, okay?
What can I do for you, officer? Ah, kí ni mo ṣe? You are not here to hurt me. Ojú yín le báyìí. Ẹ sọ pé you are not here to hurt me. Mo àwọn àlejò wà ń tán bẹ̀ yẹn tí mo fẹ́ lọ yọjú sí. Ṣẹ́yìn ò rí wọn gbà tẹ̀ ń bọ̀ ni.
Mr. Man, kò sí kan tó kàn wá pẹ̀lú pàlejò dúró ní síta. Iṣẹ́ tiwa làwa ń ṣe. Search warrant lélẹ̀ láti wá search ilé yín. Ṣe understand? Ẹ dẹ̀ ní àǹfààní láti kíni láti gbà kẹ̀ka òun lélẹ̀.
Search warrant. Àti search warrant o, àti no search warrant o, ẹni tí ò jẹ gbì kò lè kú gbì. So ẹ wo nǹkan tẹkọ̀ máa fẹ́mi láàyè ni pé àwọn àlejò tèmi fi síta ń bẹ̀ yẹn, ẹ jẹ́ kémi lọ attend sí wọn náà. Then we can now talk. Ṣé ti gbọ́?
Mr. Man, get back!
Ah, hey. Ọlọ́run má jẹ́ kí èèyàn máa dáràn kẹ̀. Ẹ wo, ẹ ó dà gbójú ti yín tutù. Kí ló ń ṣẹlẹ̀? Mo ti gbọ́ o.
Search.
Mo ti gbọ́ o. Hey.
Mr. Man, come to this side.
Kí n tún kọ́.
Come here!
Mo ti gbọ́. Mo ti gbọ́ o.
Ọ̀gá!
What's that?
Ọ̀gá!
What's that? Cocaine!
Cocaine! Nílé tani? Nílé tani? Criminal ni báyìí. Kí ni èmi ni criminal? Yes! I'm a contractor now.
What's your there?
Ọ̀gá! Ẹ wò mí! Yes, ẹ wò mí! Ah!
I'm a contractor! I'm a contractor! Mi ní cocaine nílé tani? Nílé ta.
Mr. Man, keep short!
Ah! Ọ̀gá! Gbogbo ilé ìbọ̀wọ́ ìtọ́jú ẹ̀sìn o! Ah! Gbogbo ilé ìtọ́jú ẹ̀sìn mi! Ah! Adájọ́ wọ̀! Eléyìí ò ṣe wí shut up!
This is enough evidence. Start picking it.
Ah! Pick it!
Ah!
Officer, take.
Ah!
We are going on that.
Yeah! What a day! Officer! Officer! Ah! Àkóbá ni ní o! Ah!
Move!
Mo wà! Ah! Yeah! Ah! Aládùúgbò! Ah! Yeah! Ah!
Yes, sir. All right, sir. Okay, sir. Okay, sir. No, no problem. No problem. No problem, sir. Everything is under control. Yes. Under control, sir. Okay, sir. Thank you, sir. Yes, sir. Bye, sir. Yes, sir. You are gone.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹni rogun alákòóbá mi mọ kankan pa cocaine ní. I'm a contractor, mi kì í ṣe illegal business. Ìkan lára àwọn apartment mi tí mo ní káàkiri káàkiri, èmi àtọ̀rẹ́ mi kàn lọ síbẹ̀, àkọlọ́ ṣe fàájì ni, mi ò mọ kankan pa cocaine, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Hello. Oh, kì í ṣe illegal business.
Bẹ́ẹ̀ni sá.
Ṣé drug trafficking, drug pushing, and so on and so forth. Ṣé legal business ni?
Ọ̀gá, wọ́n fẹ́ kó bá mi ni, wọ́n fẹ́ kó bá mi ni, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run sá.
Àwọn wo?
Mi ò mọ agbẹ́lẹ̀dẹ́ bá cocaine, mi mọ bó ṣe rí cocaine kan nínú ilé mi.
Ṣé mi ni mo wá plant ẹ̀ síbẹ̀?
Ọ̀gá, mi ò sọ pé yìí ni, ṣùgbọ́n àkóbá ni.
And then ìgbà wo ni cocaine bẹ̀rẹ̀ sí í fi ẹsẹ̀ rìn fúnra rẹ̀ tó fi walking wá sílé tiẹ̀?
Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ràn mí lọ́wọ́.
Kí n ràn ẹ́ lọ́wọ́.
Ẹ jọ̀ọ́.
But you refuse to talk. O ò jẹ́wọ́, o ò jẹ́ ká mọ bí tó.
Ọ̀gá,
Excuse me. Ah, come, come. Sit down. Sit down.
màá jẹ́wọ́, Má jẹ́wọ́.
Okay, good. Mo ń gbọ́.
Mi ò mọ nǹkan kan pẹ́ ọ̀gá. Mi ò mọ nǹkan kan. Ṣe àkóbá ní ẹjọ́ torí Ọlọ́run.
Ṣé tó fẹ́ jẹ́wọ́ náà nìyẹn?
Ọ̀gá, ẹjọ́ ẹ má jẹ́ ṣẹ̀wọ̀n, ẹ̀wọ̀n rèé.
No, ó ti wà bẹ́ẹ̀ already.
Ọ̀gá.
Kó o bẹ̀rẹ̀ ló kù.
Ọ̀gá, ẹjọ́ kí mo lè ṣe?
Look, n tó lè ṣe.
Bẹ́ẹ̀ni sà.
Eh?
Bẹ́ẹ̀ni sà.
Okay, that's all right. Ẹ ká ṣe báyìí. Ṣé a lè rí between 15 and 20 million?
Ah, ọ̀gá, ah, ayé mi bàjẹ́, ayé mi bàjẹ́, ọ̀gá, ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́. Mi ò lè rí ẹjọ́ torí Ọlọ́run, ọ̀gá, ẹjọ́ torí Ọlọ́run, ayé mi ti bàjẹ́. I'm finished. Ọ̀gá, ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́. Ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́. Mi ò lè rówó yẹn jọ.
O ò lè rí 15 to 20 million naira.
Ọ̀gá, ẹjọ́ torí Ọlọ́run.
O kẹ́ ń gbé cocaine.
Ah, mi ọ̀gá, mi ò pé kúkì, mi ò pé kúkì. Àkóbá mi, ẹjọ́ torí Ọlọ́run.
Ṣé gbogbo ilé ètò ọ̀sán ẹ̀ máa pé everybody kan wọlé kan wá gbọ́ gbogbo nǹkan tá à ń fà yìí.
Mi ti bàjẹ́.
Àwọn ọ̀gá wa sórí lẹ́fọ̀ọ́ èmi mi ò ní problem. Èmi lójú àánú. Bọ̀ àwọn ọ̀gá wa tó ti bọ́ sí wàhálà ni.
Ojú àná. Ọ̀gá, ṣíjú àánú wo mi. Ṣíjú àánú wo mi.
Ṣé kí n pe àwọn èèyàn? Oh, Pius.
Ọ̀gá, mú mi lọ. Mú mi lọ.
Jẹ́ kí n rí.
Ah.
Sama, stand up.
Ẹjọ́ torí Ọlọ́run.
Move.
Torí Ọlọ́run, ọ̀gá, ẹjọ́. Ẹjọ́ torí Ọlọ́run. Ah.
Cost 15 to 20 million. Wọ́n ṣe ẹjọ́ tó lọ lọ.
Fowó ṣeré fún mi lọ́la tó pọ̀ ń fowó ṣeré. Kí n fowó ṣeré. Dámilọ́lá rẹpẹtẹ ń fowó dára. Ọlá tó ń dẹ́rù bòṣì, ọlá tó ń tán ṣòro gbogbo. Fún mi lówó tó pọ̀ ń fowó ṣeré. Kábíyèsí Elédùà máa gbọ́. Fowó ṣeré. Fún mi lọ́lá tó pọ̀ ń fowó ṣeré. Fowó ṣeré. Fún mi lọ́lá rẹpẹtẹ ń fowó dára. Ọlá tó ń dẹ́rù bòṣì, ọlá tó ń tán ṣòro gbogbo. Fún mi lówó tó pọ̀ ń fowó ṣeré. Tó bá fún mi lówó tán, má fẹ́ mi ìgbéraga dán mi wò láyé. Tó o bá fún mi lọ́lá tán, má kọ́ di àìmọ̀ ṣe sí mi Olúwa. Kábíyèsí Ọlọ́run jọ̀ọ́, má dá mi padà sẹ́yìn o. Fún mi lówó, fún mi lọ́lá tó pọ̀ ń fowó ṣeré. Kábíyèsí Ọlọ́run gbẹ̀bẹ̀ mi o. Fowó ṣeré. Fún mi lọ́lá tó pọ̀ ń fowó ṣeré. Fowó ṣeré. Fún mi lọ́lá rẹpẹtẹ ń fowó dára. Ọlá tó ń dẹ́rù òṣì, ọlá tó ń tọ́ṣọ̀.
Hello?
Ẹ̀ ló fowó ṣe.
Ọ́físà mi tó mòye. My one and only officer.
Ọmọkùnrin yẹn ti dálẹ̀ o. Oye tó takú sí yẹn náà ni 8 million yẹn náà ló padà san.
Ó san 8 million. Oh. Tó bá fi dáadáa ti tèmi o, 10 million ni mo fẹ́ kó san. But 8 million yẹn bá wà okay pẹ̀lú wọ, no problem.
Àbí bí ẹ̀ tó nù nǹkan ní nǹkan kẹ.
Ṣáà má gbàgbé láti send tèmi s'account mi ASAP.
Má wọrí, má wọrí. Ah, ìwọ ọmọ yìí ṣá.
Uh-uh. Ìwọ stop it jọ̀ọ́, ṣé wo like owó?
Yeah. Má worry before the day runs out.
Ṣáà bá mi send ẹ̀ ẹ̀ nà ó. Ọ̀rẹ́, a máa sọ̀rọ̀ later, mo wà lẹ́nu iṣẹ́ báyìí.
Wàá gbọ́, wàá gbọ́, kò sí wàhálà. Thank you, bye. Yes.
Sir. Sir, àwọn ọkọ tí àwọn tán fọ́ra wọn lórí yẹn, ọkọ ẹ ti wà ní báyìí sir.
Sanjọ́ ńkọ́?
Wọ́n máa wà ní ọ́fíìsì wọn sir.
Ẹ lọ kó bá Sanjọ́ náà.
Ok sir.
Sir!
Thank you sir.
Mo fẹ́ fi gbogbo yamayama ẹ ṣe. À ń sọ̀rọ̀ criminal case, à ń sọ̀rọ̀ civil case. Kí ló kàn mí pẹ̀lẹ́ tó fọ́ra wọn lórí?
Ṣé level tí gbogbo wa wà gan nísìn kì í ṣe level táwọn máa fọ́ra wa lórí náà.
You're welcome, sir.
How are you?
I'm fine, thank you. What can we do for you?
Mo fẹ́ wá rí lady kan ni.
Oh, Italy, yes, sir.
Good afternoon, sir.
How are you?
Hope no problem, sir.
Kò sí wàhálà, mo fẹ́ rí lady kan ní Fowóṣeré.
Madam Fowóṣeré.
Yes.
Ẹ jókòó, sir.
Ah.
Ẹ jókòó. Ọ̀yá, ọ̀yá. Pé Madam Fowóṣeré.
Hello, ma'am. Yes, ma'am. Good afternoon, ma'am. There's a man here to see you. Yes. Oh, hold on, ma'am. Excuse me, sir. What's the name?
Banji.
Yeah, Mr. Banji.
Okay, ẹni kó fún mi ní 5 minutes. All right.
Oh, all right, ma'am. Sir, wọ́n ní kẹ́ fún wọn ní time díẹ̀.
Really?
Yes, sir.
Okay.
Ẹ má bínú, sir. Kí lóò bínú, sir?
No, I'm okay. I'm okay.
Sir, anything tẹ́ bá fẹ́, sir, Madam Fowóṣeré á take care. Ẹ sọ ní tẹ́ bá fẹ́.
Ẹ má worry. Ẹ má worry. Okay.
Tí wọ́n bá ń pè mí, wọ́n á fẹ́ máa wọ̀ kọ́ńtà.
Oh. See who we have here. Oh.
I'm good. But hold on. Ta ló ní bìtà wáyé? Nítorí bí mo ṣe wà ní reception bẹ́ẹ̀ tí mo ní mò ń béèrè ẹ̀ láti ìgbà tí mo ti jókòó bẹ́ẹ̀, mo ṣàrí tí wọ́n ń forí gbárí ń bẹ́ẹ̀. Ah, madam lẹ̀ ń béèrè, madam lẹ̀ ń béèrè. Ṣé wọ́n ló níbí ni?
Èmi kẹ̀, èmi kọ́ mo ní bí o. Ó mọ̀, àwọn apartment, hotel, tá ti máa wá relax. As in, tí bá kàn fi pé mo fẹ́ relax. It's one of the places. So I don't know, bóyá torí pé mo jẹ́ one of their customers, wọ́n kàn láì kàn máa, kàn máa pọ́n wa lé, ká lè máa wá bíbá, you know, all that.
Oh, no, okay, mo ti understand.
So, mélòó lára mi? Ṣé mo jọ madam báyìí? Ṣé bébí náà ní ṣé mo ṣẹ́kù sílé ni?
So apartment tí a wà yìí sìn, ó máa ń wá bí dáadáa dáadáa
Yeah, lẹ́. Máa wá relax níbi ṣá.
pẹ̀lú àwọn èèyàn bíi tèmi, right?
No, don't get me wrong. Wo fi gbogbo yẹn lẹ́jọ́.
No, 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 wrong.
Fi gbogbo yẹn lẹ́jàre.
Oh, no, no, so, oh, understand nǹkan tí mo sọ. Ṣé pé pẹ̀lú àwọn èèyàn bíi tèmi ló máa ń wá relax pẹ̀lú ẹ̀bí náà báwo?
No, fi gbogbo yẹn lẹ̀. O mọ reason tí mo ṣe like ẹ.
Why?
You're very smart and you're blunt.
Okay.
Mm-hmm.
Well, tó bá jẹ́ ti pé
Mẹ́tì.
ó dẹ̀ níwọ̀ kọ́ ló níbí, ó dẹ̀ fọ́ mú mi round bí, ìwọ dẹ̀ kọ́ ló níbí.
Fi yẹn lẹ̀.
No, kò sí wàhálà. Tèmi náà, èmi náà máa gbé ẹ yípo. Tèmi náà máa gbé ẹ yípo kọ́. Ẹ kò wá béèrè lọ́wọ́ mi pé ta ló ní. I can't wait. I can't wait.
I can't wait to.
Really? Oh. Kò sí problem. Mo máa kàn sọ fún àwọn pípẹ́ ẹ̀kọ́ kan wá pick document wọn náà ni. Nígbà tó jẹ́ pé mo kàn máa ní láti sign nìkan náà ló kú, àbí? So mi ò kàn ní any problem kankan pẹ̀lú mi mọ́. But mo kàn ní láti go through ẹ̀ dáadáa ni. So later in the day, so màá pè yín tí n bá ti sign ẹ̀ tán.
Ha! In fact, ẹ lè mọ bínú mi ṣe dùn tó sà. Ah, thank you so much. Ṣé rí àwọn people yìí tó bá jẹ́ wọ́n ní jet ni, wọ́n máa débi ní ọ̀la ó ṣú ọ̀gùn. Nǹkan tán lè ṣe ni sà. They have been on my neck. Ó tiẹ̀ ti pẹ́ gan. Mélòó ni mo fẹ́ sọ fún yín sà? I'm so happy.
Mo understand, tó bá ṣáà ti fẹ́ wá, tó bá jẹ́ jet yẹn náà fẹ́ gbé wá, kọ́ má gbé wá sí iwájú ọ́fíìsì tèmi ń bí torí kò sáyè, kọ́ má bàa bí jẹ́, àbí kí ni mo sọ?
Oh, sir, are you sure you are okay with the figure tí ó wà bí báyìí? Because figure tí mò ń rí bí báyìí ó tóbi gan, sir.
That is why I like you. You know, ó múṣẹ́ ìlókùnkúndùn. Ah no, ó sọ di bí iṣẹ́ gangan ni.
Thank you, sir. Thank you, sir.
See, I'm very okay. I am very, very okay with the figure. Nítorí pé ìgbà tá a gbéṣẹ́ kékeré fún wọn, wọ́n dé wa. Kò yẹ ń sìn, wọ́n perform very well. Kó tó di pa nídìí Ohun tá a ní kàn ṣe gan, òun náà ti deliver ẹ̀. So tí a bá gbélé náà fún wọn, mo mọ̀ pé wọ́n máa ṣe dáadáa. Àbí ẹni tá a fowó kékeré dánwò, tá a bá fowó ńlá dánwò, á ṣe ju bá a ṣe lérò lọ.
Yes, sir. You are right, sir. Lest I forget, sir. Ṣé ẹ gbàgbé meeting tẹ́ ní pẹ̀lú wa ní 3 o'clock, sir?
Mi ò gbàgbé náà, mo smart jù lọ. Àbí? Okay guys, any lovely day ní ọ́fíìsì. Yeah! What? What? Kí ni? Ayé mi ti bàjẹ́. Ayé mi. Kí ni? Ìgbà mi. Ọmọ mi. Irú pẹ́sọ̀ rẹ̀.
Fowó ṣeré. Lọ́la tó pọ̀ fowó ṣeré. Fowó ṣeré.
Chairman, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé Adébánjí náà ni gbogbo ẹgbẹ́ fẹnu sí bá a ṣe máa lò ní election tó ń bọ̀ yìí?
Irú question wo ló ń béèrè yẹn náà? No, just tell me. Irú ìbéèrè wo nìyẹn? That question is tendentious. I can't answer it.
Ah, Chairman, ẹ jọ̀ọ́ sir, ẹ má bínú. A kò fẹ́ rí confirm bóyá Adébánjí náà la ṣe máa lò. And also, obìnrin ni wá. Tó bá ṣẹlẹ̀ tán sìn, àwa la máa wọlé, la máa kólé kòtà. Nítorí la ṣe ní ká rí confirm pé ṣé Adébánjí náà la ṣe máa lò.
Okay, òun ni Adébánjí la máa lò. Adébánjí la máa lò. Let me tell you, òṣèlú ńlá ti ní àwọn nǹkan kan lọ́wọ́ kó tó di pé ó fẹ́ contest. Gbogbo ohun tẹ́ ń sọ káàkiri yẹn náà láti gbọ́. Tá à ń gbọ́ káàkiri, tá à ń gbọ́ káàkiri. Ó ń ṣe fàájì, ó ń ṣe gbá, ó ń ṣàwo. Ẹ jọ̀ọ́, excuse me, èèyàn lè ṣe governance láì ṣe fàájì. Onífàájì ló lè ṣèjọba. Tí ẹnìkan bá wà tí ò bá lè ṣe fàájì tó bá ń ṣèjọba, ó máa ṣèjọba ẹ ṣe. Ẹ jọ̀ọ́, Adébánjí la máa lò ó. Ṣé ti gbọ́? Ṣé nǹkan tẹ́ ẹ bá wà nìyẹn àbí you have some other things you want to discuss with me? Tó bá jẹ́ nǹkan tẹ́ fẹ́ wílẹ̀ ti sọ tán yẹn, tẹ́ ẹ bá lọ́rọ̀ mi mọ́, well, no problem, no problem, no issue.
Fóònù tí ń rìn látàárọ̀, ọ̀nà sitting room lè drop ẹ̀ sí.
Oh,
But bí ṣe rí pé message drop sí rẹ̀ ni mo ní kí n bá yín mú.
thank you, thank you. Hold it, hold it, hold it. Ó ṣe wá dá padà síbẹ̀, mò ń charge ẹ̀ ń bẹ́ẹ̀ ni.
Okay, sir.
Kò tiẹ̀ tí charge, so wàá ní láti dá padà.
Okay, sir.
Come in. Eh, what is this?
Daddy, what was it?
Eh?
What happened, sir?
Chairman, ṣé kò sí?
Okay, okay, okay.
Hello, Chairman.
Hello, Adebanji. What is all this? No, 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 no. What is this? Ah, picture ẹ̀ nonsense mi sìn sìn sìn. Ìwọ àti obìnrin kan ẹ wà ní hotel, your nudity.
Ah! Mo dáràn. Ó ti sẹ́lẹ̀ sẹ́yìn náà.
Yes. Irú kí leléyìí?
Oh! Ah!
Ìwọ tá n torí ẹ̀ ń gbàwẹ̀. Eh?
Daddy, I take it easy o.
What?
Chairman, ṣé kò sí?
Olórí burúkú lọmọ yìí kẹ́. Very stupid boy. In fact, ọgbẹ́ Adébánjí náà, of course. Nonsense ló ṣe yìí.
Kí ló ṣe?
Fọ́tò ẹ̀ nonsense mi yìí. Òun àtobìnrin wà ní hòtẹ́ẹ̀lì.
Àìtí kò fanlẹ̀ ìfà tí ń ṣe báyìí.
Àbó rí.
Chairman, ẹ jẹ́ á wo picture náà.
Daddy, take it easy.
Ṣé mò ń purọ́ nìyẹn jẹ́ àbí? Mo máa ma parọ́ at this age?
Ah, lẹ́yìn kúrò.
This is wonderful. This is wonderful. Huh?
Kí ló tún ṣe?
Hold it. Ah, wọ́n send photo yẹn sí mi sí náà.
Kí ló wá ṣẹlẹ̀ báyìí?
Kí ló ṣẹlẹ̀?
Ah, ó disappear ni. Why the noise? Ó disappear bí ni. What is all this?
Daddy,
Hey, mi ò mọ orú tí mo fẹ́ ṣe sí mi.
ṣáà take it easy.
Sorry, there. How are you? Sorry, ẹ má bínú ẹ jọ̀ọ́. Ah, lady kan ni mò ń béèrè, wọ́n dẹ̀ sọ pé inú ilé ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́.
Lady wo?
Bẹ́ẹ̀ ni, lady yẹn kò tóbi púpọ̀, kò tóbi jù, kò gbẹ jù, fowó ṣeré.
Tó yẹ pé lè fowó ṣeré lẹ́ ń béèrè, ibẹ̀ lélẹ̀, ibẹ̀ lẹ́wà yìí.
Ẹ jọ̀ọ́, I need to see her. Mo ní láti rí.
For what?
Ó wà very important fún ayé mi, fún ayé tiẹ̀. Ẹ jọ̀ọ́, ó wà very important fún ayé àwa méjèèjì. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, tá a bá tètè ríra wa, ó lè lẹ̀mí lọ o.
Ẹ̀mí?
Bẹ́ẹ̀ ni, ó lè lẹ̀mí lọ, ẹ jọ̀ọ́.
Kò sẹ́ni ẹ̀mí. Ẹ má worry, ẹ má worry. Ẹ Yorùbá sọ pé ìrírí ni sí. Ẹ ó dùn ẹ mọ kọjá bí tẹ wá yìí o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo ní láti rí ẹ jọ̀ọ́. Okay.
Ẹ ló mà.
Hello. Ta ló ń pariwo lẹ́nu gate? Oh. Má worry, màá get back sí ẹ. Mm. Lóòótọ́, ó dáa kí ẹni tó lówó lọ́wọ́ kó ran ẹni tí ò ní lọ́wọ́. Ó dára gan. Ṣùgbọ́n kì í ṣe gbogbo ìgbà ni ẹni tọ́lọ́run kẹ́ ló lè ràn yàn lọ́wọ́ o. But màá wo nǹkan tí mo lè ṣe fún yín.
Ẹ ṣé gan ni ma, ẹ ṣé gan ni ma, ẹ ṣé ma, ẹ ṣé gan ni, ẹ ṣé ma.
Ẹ dìde, ẹ dìde, ah, kí ló dé? Ẹ dìde, ẹ dìde, please. Bọ̀ ṣe mọṣẹ́ tí mò ń ṣe ni.
Ah, ma, a mọ̀ wípé ẹ máa ń ra ilẹ̀, ẹ máa ń ra ilé, ẹ ń wo, ẹ tún tún kọ́. A mọ̀ yín gẹ́gẹ́ bí developer, àbí? So nítorí ẹ̀ la ṣe ní ká wá bá yín pé kẹ́ ẹ ràn wá lọ́wọ́, as in ẹ jọ̀ọ́ mà.
Ìpàkọ́ ò gbọ́ ṣùtì. Orí ẹlẹ́gàn ló bàjẹ́, ìpàkọ́ ò gbọ́ ṣùtì. Orí ẹlẹ́gàn ló bàjẹ́ o. Ayé orí ẹ̀, ayé orí ẹ̀ kò sí fòyà o. Owó ṣeré. Ayé orí ẹ̀ kò sí fòyà o. Ayé orí ẹ̀, ayé orí ẹ̀ kò sí fòyà o. Ìpàkọ́ ò gbọ́ ṣùtì. Orí ẹlẹ́gàn ló bàjẹ́, ìpàkọ́ ò gbọ́ ṣùtì. Orí ẹlẹ́gàn ló bàjẹ́ o. Ayé orí ẹ̀ owó ṣeré. Ayé orí ẹ̀ kò sí fòyà o. Ọmọ owó ṣeré. Ayé orí ẹ̀ kò sí fòyà o. Owó ṣeré. Ayé orí ẹ̀ kò sí fòyà o. Ìpàkọ́ ò gbọ́ ṣe. Orí ẹlẹ́gàn ló bàjẹ́. Ìpàkọ́ ò gbọ́ ṣe. Orí ẹlẹ́gàn ló.
Sà, ẹ jọ̀ọ́, orúkọ yín àti ọmọ ìlú tẹ́ jẹ́, bá a ṣe máa ń ṣe fàájì bí báyìí ní gbogbo ìgbà nìyẹn. A ní ká béèrè orúkọ yín, sà.
And what is the meaning of that? Ẹ kí ni túmọ̀ gbó yẹn? No, sọ kí ni túmọ̀ gbó yẹn? Kí ni túmọ̀ gbó rubbish tẹ̀ ṣe iná? Sọ fún mi, what is the meaning of all this rubbish? First time tó wá sí èdè, mo ní kó má wá sọ́dọ̀ mi mọ́, o tún padà wá àbí? Mo ní kó má wá síbí mọ́, máa bẹ́ ìlú ẹ̀yẹn, máa bẹ́ ìlú yẹn.
Ẹ sà, wọ́n ní kí lorúkọ yín àti ibi tẹ́ ẹ ti wá kọ́lé kì í mọ́ lù kórìí yín wú.
Then you must be mad. Fún ẹ láti wà bí tó wá sọ wípé orúkọ mi tí wọn náà ń bá wọn béèrè, ó mọ tó ń ṣe nìyẹn dẹ̀. Ó mọ wá ẹni tí mo ní kó lọ sọ fún pé mo wà ń ta nǹkan.
Wàhálà ẹ̀, wọ́n ti gbọ́ pé wà mí báyìí, wọ́n máa tó yọjú sí yín.
Ó dẹ̀ ṣú ọ̀pẹ lè fowó ṣeré tí mò ń wá gangan, àbílẹ̀ onílé ni mo wà ní.
Ilé ìfowóṣeré rèé.
Ẹ, what is the meaning of all this?
À ń ṣe fàájì ni, inú wa ń dùn, inú wa dẹ̀ ṣe máa ń dùn gbogbo gbà nìyẹn. Ẹ sà, ẹ bọ́ sùtù kẹ́ jọyìn wa kórìí yín léwu.
Get out.
Àwa ò lọ́wọ́ lọ́wọ́.
Bó kí ni túmọ̀ gbogbo eléyìí? Mi ò understand nǹkan yìí. Bẹ́ẹ̀ mi ṣe ń rí èmi ò rí ẹ gẹ́gẹ́ bí ọmọ tó rí báyìí náà. O dẹ̀ lọ send the pictures àwọn nǹkan tá a ṣe, o send ẹ̀ sí mi, àjọ wà lóòótẹ́, o tún send ẹ̀ sí party chairman mi. What is the meaning of all this? Ṣo fẹ́ ruin life mi ni? Ah, political career mi ṣo fẹ́ bàjẹ́ ni? Ọmọ mi tí mo yìí lọ lọ́jọ́ iwájú ni tó send the picture. Ṣé mo jẹ̀bi sí pé mo appreciate ẹ ni? What's the meaning of all this?
But kí ni big deal now? I was just playing with you. Mo fẹ́ káwọn èèyàn kàn mọ̀ pé mi àti ẹ close ni. Ṣé mi, yeah, ṣé mi dá tó ni?
Playing with me?
Ṣé ò fẹ́ kọ́ mọ̀ mi mọ́ ẹ ni?
It is not about Dapo die. It is not about Dapo no beautiful àbò orí bákan. It is about pé o fẹ́ bà ayé mi jẹ́ ni mò ń try láti sọ fún ẹ. Ṣé beauty ẹ̀ ń sìn o fẹ́ fi bà ayé mi jẹ́ ni?
Ṣé kò dancing o fẹ́ fi ruin life mi ni? Mo sọ fún ẹ wípé o send picture, mi ò sọ wípé o ugly. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní now. Why you doing this? Kí ló fẹ́ gain nínú ẹ̀? Tell me, kí ló fẹ́ gain nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí?
Immediately tí mo send àwọn pictures yẹn ni mo ti delete ẹ̀. Party chairman gan ò lè ní mọ́ lórí phone. Kí ló dé tó ń disturb ara ẹ̀?
Ó lè ní lórí fóònù, ó ti open ẹ̀ náà. Ṣé bí nǹkan tí wọ́n bá open máa save sí gallery already? That is what I'm saying. Kí ló dé tó fi send it in the first place? Why? Why?
But I'm doing all this because mo kàn fẹ́ káwọn èèyàn mọ̀ pa close náà ni. Mo rí pé ò ní trust kankan nú mi mọ́.
Àmì o, ẹ̀rù ń bà mí o, mi ní trust inú ẹ̀ mọ́ o. Ẹ̀rù bà mí o torí ojú tí mo fi wù ẹ́ kọ́ ni mo fi. Ah, mo dààmú kí n tó mọlé ẹ̀ ní nà. Tí o bá jẹ́lẹ̀ tó ṣẹlẹ̀ ń sinmi ní mọ̀ pé bó ṣe tó rèé, mo ti rí pé èèyàn ńlá nìwọ náà nà. Èèyàn ńlá ni ẹ̀.
Since tó trust me, tó dẹ̀ ní interest in relationship ẹ̀ mọ́, bóyá ká close chapter yẹn gbà yẹn. Àbí?
Kì í ṣe pé bóyá mi ò ní interest inú ẹ̀ mọ́, but tó bá jẹ́ pé level yẹn náà ló fẹ́ gbégbà, mi ò rò pé it's a bad idea tó ṣe ń sìn pé bóyá torí ọ̀nà tó ń gbégbà yẹn ń sìn ó fẹ́ pay o.
Really?
I don't know. Mo believe pé ohun tó wá látọkàn ẹni yẹn, so bóyá ká ọ̀ra fìyẹn lẹ̀ dẹ́, kò dẹ̀ má gbìyànjú àti send pictures yẹn káàkiri mọ́. Tó bá dẹ̀ wà lọ́wọ́ ẹ̀, kó bá mi delete ẹ̀, please, please. Má bà political career mi jẹ́, please, jọ.
Okay, tó o bá fẹ́ kí picture yẹn go viral, bóyá kó fún mi lówó. Yeah.
So o ì ní àwọn pictures yẹn lọ́wọ́, so ó ní nǹkan kan tó wà nínú ẹ̀ lórí, àbí? No problem. How much are you talking about?
Oh. Bóyá kó fún mi 25 million.
What? 25 what? Ṣé kan ṣe é ni? I don't know. So o mọ tó ń ṣe ṣá? Ṣé o mọ tó ń sọ ṣá? Mo ṣe rí pé devil gangan ni ẹ o. O fẹ́ bà ayé mi gangan jẹ́ ni. ₦25 million owó kí ni? No, sọ nǹkan tí mo rà lọ́wọ́ ẹ̀ tó le tó yẹn tó fẹ́ gba ₦25 million lọ́wọ́ mi. What? For what? So o fẹ́ mọ̀ ọmọ bà ayé mi jẹ́ ni? Ah, no, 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 o ò lè ṣe yẹn fún mi o. O fẹ́ bà ayé mi jẹ́ àbí? Mo sọ gbogbo ẹ̀, òfin mi rẹ́rìn dẹ́n. Tó bá jẹ́ ọ̀rọ̀ eré ni, stop ẹ̀. Tó bá jẹ́ òun ṣeré ni, stop ẹ̀. Ah, kí ló lè tó yìí? Èèyàn like ẹ ni, mo like ẹ ni. Mo appreciate ẹ ni now. Tó bá ti mọ level tí mo wà, tó bá jẹ́ pé torí level tí mo wà tó mọ̀, òun ló ṣe fẹ́ máa treat mi báyìí, then stop it. Ibo láti lè pàdé? Stop it now.
Wo.
Delete àwọn pictures yẹn.
Ọ tó bá bí ẹ̀dá, ìwọ má send owó yẹn. Mo fún ẹ ní èní sí ọ̀la. Ìwọ má send ẹ̀. Màá send picture yẹn. Wo, the picture will go viral. Gbogbo ayé náà máa rí. Ṣó ti gbọ́? Màá tún wá ṣe àwọn nǹkan tó expect, àwọn nǹkan tó tiẹ̀ expect pé mo capable of, màá ṣe. Àfi tí ò bá ń ṣe mi fowó ṣeré.
Fowó ṣeré or what is your name? Fowó ṣeré àbí kí ni wọ́n ń pè ẹ́? Máa fẹ́ kí o fi ọpọlọ sí nǹkan tó ṣe. Ṣó ti ẹ̀ sìn? Mi ò mọ reason tó fi ṣe ogbélé fún mi o.
Yes.
I don't know. Mi ò mọ reason.
Mr. Man!
What?
Ẹ ti ń pariwo.
Ẹ̀jẹ̀ sì máa pariwo.
Please take your Please take your leave.
O ò lísì sí nǹkan tó ń sọ ni. And if I don't?
My embarrassing you.
Why embarrass me?
My embarrassing you.
Embarrass me for what?
Take your leave now.
You?
Yes.
Ah. Okay. I'm coming back for you guys.
No.
Hey! Máa padà wá fún yín.
Get out!
Èmi. Ah, wà ló ṣe bẹ́ẹ̀ mọ́.
Fowó ṣeré.
Get out!
Constitute nuisance.
Mọ́mílọ́lá tó pọ̀ ń fowó ṣeré.
Mi ò understand o. Ọ̀rọ̀ yóò yé mi rárá dìsá o. Lady tí mò ń sọ̀rọ̀ pa ẹ̀, ó fẹ́ yọ ayé lẹ́mìí mi ni. Ní level mi ní country, kóbìnrin kan dẹ̀ máa threaten mi to the level of pé òun á fojú mi rí èèmọ̀, òun á fojú mi rí gbogbo nǹkan tó yẹ kójú mi rí, and I don't know. Bóyá àwọn kan wà tí wọ́n ti lẹ́yìn ibì kan ni, bóyá ó ní background ibì kan àbó ní backup ibì kan, mi ò tiẹ̀ fẹ́ understand. Tẹ́mi ò bá fóun ní owó báyìí, òun máa fojú mi hàn nǹkan. Tómi ò bá fóun lówó báyìí, màá rí nǹkan tójú mi máa rí. Bẹ́ẹ̀ ni kó fẹ́ kidnap mi ni o.
She said that.
She said so. Bẹ́ẹ̀ ni kó fẹ́ kidnap mi ni. Ah, mi ò understand sir, ẹ jọ̀ọ́ ẹ gbà mí o.
Ṣé kò mọ̀ pé big crime ni threat ni?
Ẹ mọ̀ pé àwọn ò mọ̀fin, èmi ò mọ̀fin sir, ẹ̀yin lẹ mọ̀fin, and that is why tí mo fi wà bí. Ipe gbogbo nǹkan tí ẹ bá mọ̀, gbogbo nǹkan tí ẹ bá ní, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti arrest ẹ, ẹ má gbọ́ anything ní ẹnu ẹ. Ẹ kàn bá mi, ẹ bá mi fi pamọ́. Ẹ jọ̀ọ́, fún bí ọdún kan oṣù 6, kákàn fi pamọ́ síbì kan.
Okay.
Tọrọ ṣe fún mi ni o, ó lè ṣe fún yín lọ́la o.
No, ah, kò jẹ́ dán o.
Ah, ó dà.
Now, ẹ má bínú o, ẹ má bínú o, olóyè, olóyè.
Mi ò tiẹ̀ ṣe olóyè sá.
Ọmọdé ni mímí oṣù lóye sà.
Okay, ẹ joyè.
Àtọ̀ àtọ̀.
Ẹ but kò matter. Níbi tẹ bá life dé, status yín náà, èèyàn lè folóyè kan yín lè.
Ah, ẹ sà, mi ò ń ṣe olóyè. Ẹ já fọ̀rọ̀ olóyè ilé, ẹ já sọ̀rọ̀ tá à ń sọ ìsà.
Okay.
Ẹ jọ̀ọ́.
Like I said, ẹ má bínú. Mo fẹ́ béèrè, ṣé kìí ṣe pé kankan pa yín pọ̀, bóyá ẹ dá kankan pọ̀, bóyá ẹ dá business pọ̀ ni o, bóyá kankan ṣáà kàn dá yín pọ̀ ṣá.
Èmi àti nuisance yẹn á da business papọ̀. No, pẹ̀lú gbogbo nǹkan tí ẹ gbọ́ tí mo kà sílẹ̀, pẹ̀lú level mi, pẹ̀lú status mi tí ẹ gbọ́ níbẹ̀, èmi àti nuisance yẹn á da nǹkan papọ̀. For what?
Okay, okay.
Kí la fẹ́ dà papọ̀? Tó máa fi débi pé mo máa threat mi kó fẹ́ pa mí.
No, ẹ má worry, it's okay. I'll take care.
Ah, hey, country ti lé o, ìlú ti lé o, ìlú ilé o. Ah,
Hello, inspector crime ni ẹ? Ṣé Ṣẹ́gun wà ń bẹ̀?
hey.
Ẹ Ṣẹ́gun, Ṣẹ́gun. Ẹ Ṣẹ́gun, fire for fire. Ah, okay, ní kò yọjú sí mi. Ní kò yọjú sí mi right away. Come on.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo ọ̀nà ni o, kò sí gbogbo nǹkan tẹ́ fẹ́ béèrè nípa ẹ̀ tí mi ò mọ̀. Mo mọ ilé ẹ̀, mo mọ ọ̀nà ẹ̀, mo mọ ibi tó wà. Ẹ jọ̀ọ́.
Sure, sir.
Good. Ṣẹ́gun, ọmọ gentleman ni.
Sir. Rárá, sir.
Okay, àwọn tó ju ẹ lọ ló máa mọ̀ wọ́n. Anyway, good. Ẹ má bínú, ẹ máa tẹ̀lé lọ sí department tí wọ́n ń sìn.
Okay.
Tẹ́ bá ti débẹ̀, ó gbọ́ mi, wàá gba details obìnrin kan tí wọ́n máa ṣàlàyé fún ẹ.
Oh, sir. Yes, sir. Okay, sir.
Ilé ọ̀nà ẹ̀.
Everything ni mo mọ̀, mo mọ ilé ẹ̀, mo mọ ọ̀nà ẹ̀, mo mọ ibi tẹ́ lè wá sí, mo mọ tẹ́ fẹ́ mọ̀ pa ẹ̀.
Wọ́n á sọ gbogbo ẹ̀. That woman must be arrested now. Bring her down here right away.
Okay, sir.
Okay?
Yes, sir.
Good.
Oh, better. Thank you so much, sir. Kò sí wàhálà, sir.
Okay.
Mo really appreciate yín, sir.
Good.
Tẹ́ bá ṣe bí mo ṣe fẹ́, máa compensate yín, sir.
No, no, no. Oh, fẹ́ kankan.
Okay.
Yeah, police is your friend.
Kò sí wàhálà, sir. Kò sí wàhálà, sir. Mo mọ lé, mo mọ ọ̀nà ẹ̀, mo mọ everywhere tó wà. Please, I want you to arrest her for me. Ẹ bá mi arrest ẹ lẹ́nìí. Lẹ́nìí ni o.
What is this? Hello, Oga. Hello, sir. Talk now. Say something. If truly you have seen something, say something. How can you be threatening èèyàn báyìí? Fún kí ni? What for? Kí lè gbà lọ́wọ́ ara yín? O dẹ̀ ń ní lára, o dẹ̀ ń ṣe máa ṣe lé, máa ṣe gbá, máa pa, máa ṣe kíní kan. Do you think you can kill and go scot free? Tó bá pààyàn wá lọ ni. That's not good. Threat? Do you know how big threat is as a crime? Do you know how big? Ṣé o mọ bó ṣe tó lọ́rùn?
Tí ẹ mọ̀ tó gbójúlé, mi mọ̀ tó gbé lọ́kàn. Mi mọ̀ tó ṣe. Mi mọ̀ ẹ́. Mi mọ̀ bá tó wọ́ street.
Kí ló ní mo ṣe gan-an? Kí ló ní mo ṣe? Kí ni mo ṣe fún ẹ? Ṣó rí mi lójú oorun ni àbó rí mi lójú àlá? Ẹ́ kí ni mo ṣe fún ẹ? Sọ̀rọ̀ náà.
Ṣé ti gbọ́?
Ọ̀rọ̀ yín ò yé mi o.
Can you listen to her?
Kí ni mo ṣe fún yín gan? Ṣé ẹ ṣọ́ pé mi lẹ rí?
Ìwọ kọ́ ni mo rí. Àbọ̀rọ̀ ṣìwọ́ ló sọ jáde lẹ́nu yìí. Èmi sọ pé bóyá wọ́n ni mo rí. Báwo ni mo ṣe máa dẹ́ sílẹ̀? Ibi tí mo dàgbà dé mi ò ní mẹ́ni tó tẹ́tì mi. Ibi tí mo dàgbà dé mi ní mẹ́ni tó sọ pé òun máa pa mí. Ó dìdí sọ ni pé tí mi ò bá fún òun ní owó, òun á rí èèyàn kí wọ́n pa mí.
Owó kí ẹ́?
Bẹ́ẹ̀ ni. Ohun tó sọ nìyẹn. Lára àwọn, yes, lára àwọn olóṣèlú wa ló máa rán náà.
You want to kill him?
Ẹjọ́ tàti ẹjọ́ ń ro èmi ò láìkẹ́, ẹ jẹ́ kí wọ́n arrest ẹ, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ẹ lọ detain ẹ síbí.
I see.
Lára àwọn olóṣèlú wa ló máa rán níṣẹ́ burúkú yẹn. I'm very sure about that.
I see. I see. Look, mo mọ bí mo ṣe lè deal pẹ̀lú irú yín. I know how to handle your kind of case. Yes.
Ẹ jọ̀ọ́ sà, ẹ bá mi wo picture yìí sà.
Picture wo lóyìn ní lórí fóònù tó ń fẹ́ fi hàn yín? Picture wo lóyìn ní bẹ̀ tó fẹ́ fi hàn yín náà?
What?
Kí lẹ rí sà?
Tiny.
Níbo ni?
Níbo sà? What is this?
Ẹ sà, ẹ já gbàgbé nípa ọ̀rọ̀ picture tó wà ní. Ẹ já gbàgbé nípa ọ̀rọ̀ picture tó wà nínú fóònù olórí burúkú yìí sà.
Right?
Ẹ jọ sà, ẹ gbàgbé léyìí. Lady yìí ń threaten mi sẹ́. Ó lọ.
Hey, hey, stop that. Hey, is it because torí pé mo ń pọ́n ilé àbí? Do you think I'm a small boy? Do you want to teach me my job? Do you know how many years I have put into police forcing? I see.
Okay, you have decided to waste government time. Ẹ wá ń tì mí káàkiri, tì mí káàkiri bí ẹran rí rice. So ẹjọ́ mọ́ra yín. Kí ló tó ń purọ́? Mo ní ṣé Photoshop lélẹ̀, ṣé Photoshop ni? Okay, you want to play smart. You want to play smart.
Ọ̀gá,
So ìwọ gangan gangan ló ní problem tó wá fẹ́ yí, tó fẹ́ yí problem tiẹ̀ sórí ẹlòmíì.
ẹ ti understand nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn sá.
I'm going to make a case. Mo ma make sure pé you are arraigned for misinformation, you are arraigned for defamation of character.
Yes sir. Ẹ jọ̀ọ́ sir, níbi tọ́rọ̀ dé dúró ẹ̀, court ni màá fẹ́ ká lọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ settle in court sir.
Òtítọ́, it's okay. I will prepare, I prepare file yẹn náà ni. I will prepare file yẹn.
Anytime tẹ́ bá ready sir, bóyá kí n dúró or mi mọ̀. Ìgbà tẹ́ bá tó ready sir.
Ha, ẹ sà, kò ṣe ẹ wò, ẹ má jẹ́ ká lọ bẹ̀ sà. Ìtorí ẹ̀ ni mo ṣe wà ń bí. Ẹ jẹ́ ká jọ yanjú kínní láàrin ara wa. Ẹ bá mi bá ọmọ ìwé ni. Fóònù tó wà lọ́wọ́ ẹ̀, gbogbo pictures ẹ jẹ́ kó delete ẹ. Ó fẹ́ rún èmi ni, ó fẹ́ bà ayé mi jẹ́ ni. Ó mọ̀ pé politician ni mí ni, ó dẹ̀ mọ̀ wípé ó mọ intention mi pẹ̀lú ọ̀rọ̀ politics ní next year. Òun ló ṣe ṣe gbogbo nǹkan tó ń ṣe. Ẹ má jẹ́ kó bà ayé mi jẹ́ sà. Ẹ̀yin náà lọ́mọ ẹ lábúrò ẹ lẹ́ni tó tóbi.
Okay, it's okay, gbogbo ẹ̀ ló ti yé mi.
Ẹ jọ̀ọ́ sir, ṣé èmi lè dúró àbí kí n máa lọ sir?
You can go.
Wo mi ìfẹ́ owó ẹ̀ mọ́, ṣó ti gbọ́? Màá rán ẹ lẹ́wọ̀n, ẹ̀wọ̀n yẹn ló máa kú sí.
Ṣe ẹ sà, ṣe ń gbọ́?
Ẹ ó máa rán ẹ lẹ́wọ̀n.
Ó máa rán mi lẹ́wọ̀n.
Ah, pẹ̀lú tó wà wájú ayé wọn ni.
Ẹ sà, kí lẹ mí ìbá ìpó máa rán mi lọ sẹ́wọ̀n?
No.
Kí ni mo fẹ́ ṣe sọ̀rọ̀ yìí sọ ni mo ṣe wá síbí kẹ́ bá mi ṣẹ́tù. Ẹ má bínú pé mi ò mọ̀nà tí mo lè gbàgbé ọ̀rọ̀ yìí wọlé ju bí mo ṣe gbé wọlé yẹn lọ.
Ah, that's wrong.
Ẹ kò sẹ́ni tí ò ń ṣe fàájì, kò sẹ́ni tí ò ń jayé. Ṣé ó wá jẹ́ pé èmi àti ẹ̀ wá jọ lọ sóòtẹ́, ṣé yẹn ló wá ní wípé kó máa wá lò yẹn against mi, kó máa fi ruin life mi? Ẹ sà, gbogbo wa là ń ṣerú ẹ sà.
Ah, look, you know you have one thing or the other at stake. Téèyàn bá dẹ̀ ti mọ irú nǹkan bẹ́ẹ̀ náà, á ṣe gbogbo nǹkan níwọ̀ntúnwọ̀nsì. Níbi tó dé dúró yìí, ah, ẹ̀wọ̀n ni ó.
Kí la fẹ́ ṣe sà? Ẹ̀wọ̀n báwo? ₦25 million ló ń béèrè lọ́wọ́ mi, mi ò ní. Ẹ bá mi settle kínní náà.
Fún ẹ ó yà fún ní 20.
₦25 million. Mo ṣe máa fún 25 million, mo fẹ́ rí. Ah ah, 20,000 àbí 20 million?
Ṣé 25,000 ló béèrè lọ́wọ́ ẹ̀?
Ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí ni mo ṣe wà níbi kí lè bá mi yanjú ọ̀rọ̀ àti mo tó ṣẹlẹ̀ sí. Ó dà, mo gbé lágbèsùn ni, ó dẹ̀ fẹ́ di wàhálà sí mi lọ́rùn.
Ṣé o fẹ́ gbọ́ mi? Tọ́rọ̀ ìbá dé court, ó lè bọ́ ń bẹ́ o.
Kí lẹ rí?
I'm telling you the truth, nothing but the truth.
Kí lẹ rí sà?
Ó lè bọ́ ń bẹ́ o. Tí ọ̀rọ̀ ìbá dé court, ó lè bọ́ ń bẹ́ o. Owó tí mo ní ni mò ń yá ẹ lọ́wọ́lọ́wọ́ yìí o.
Ẹ sà, àgbàlagbà nìyẹn, ẹ bá mi intervene dáadáa, ẹ bá mi bá sọ̀rọ̀ dáadáa.
Mi kò.
I'm serious.
Can you, okay, good. Can you please take your time now and go away?
Sà, ṣe
Please go. Tó bá jẹ́ pé kó lọ jókòó sínú mọ́tò ẹ̀, ro dáadáa, kó yára ẹ̀ ní brain. Tó bá fi wí pé nǹkan báyìí lágbára ẹ̀ ká come back, ká mọ̀ bá ṣe máa bá sọ àti ẹ̀mọ́ nǹkan tá a fẹ́ bá sọ nísìnyí. Ẹ̀kọ́ ṣe mi, agbára mi ò ká lè 25, agbára mi ò ká 20, agbára mi ò ká ewu kan lágbára yín wá ká sìn. Ok, pay 15. Ẹ káfí bẹ́ẹ̀.
₦15 million.
Ah, ṣé bá máa bẹ́ẹ̀ ni?
₦15 million sà.
Ah, èyí tẹ́yìn náà ṣe blackmail ni, blackmail ni, ẹ fẹ́ blackmail ẹni ẹlẹ́ni ni, and she's ready to go to any length with you pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀ yẹn.
Mr. Banji, kí ló ṣẹlẹ̀ tó báyìí? Kí nìkan tẹ́ ń rò? Eh? Madam, mi mọ̀ pé nǹkan tó serious tó báyìí ni. Tó bá ti jẹ́ pé àwọn ò lè drive, but yóò bá gbé wọn wá náà. As a matter of fact, mo ṣe ń wò wọ́n yìí, wọn ò ní lè sunlé lálẹ́ yìí, wọ́n máa gbé lọ sí hospital.
Ó lè tó yẹn. Ẹ wò dókítà, ẹ jọ̀ọ́, ẹ ṣe favour kan fún
Bámidélé, Bámidélé, don't deceive yourself. I will be okay. I will be okay. Okay, kò sí problem.
Ah,
Okay.
Ẹ dókítà, ẹ jọ̀ọ́, ẹ ṣe favour kan fún mi.
madam.
Mo fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́ gidi ni o. Ẹ bá mi béèrè lọ́wọ́ ọkọ mi wípé láti ìjẹta tó ti wà múdì, pé kí ni nǹkan tó ń rò.
Tó bá lè sọ fún wa.
Mr. Banji, ọkùnrin ní ọkùnrin ni mí. Let's talk man to man. Is there anything bothering your mind tí ẹ wish láti share pẹ̀lú mi?
Má dán lọ tiẹ̀. Àwọn oògùn tó bá mọ̀ tó important tó lè kó fún mi tí mo lè lò tí màá fi tètè recover ni kò jẹ́ kí n mọ̀. Mo ní kò jẹ́ kí n mọ̀, má dán.
Ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ àbí?
Ṣé o fẹ́ kó oògùn wa ni?
Ah, it's okay. Máa get àwọn oògùn fún yín, but mò ń padà bọ̀ nsìn. Ẹ jẹ́ kí n lọ get àwọn oògùn yìí. Madam, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán ronú mọ́. Mo ń bọ̀.
Ẹ ṣé gan ni, doctor. Ẹ ṣé, mo dúpẹ́. Hey, Bánjí, ọkọ mi, ọmọ wòyíra kó má bàa rẹ́rúkẹ́rú. Adùn wò, adùn fẹ́, olówó orí mi, òde jọ, mo ń bẹ̀ ni. I want you to talk to me. Eh? Ó ṣàlẹ̀ lómi àfi mi yìí náà ni. Jọ̀ọ́ ṣàánú mi. Tell me the truth.
Mo ti sanwó nù. Mo ti sanwó nù, wọ́n gbowó lọ́wọ́ mi, mo sanwó nù. Wọ́n gbowó lọ́wọ́ mi, mo sanwó nù.
Ó sọ owó nù.
Mo sanwó nù, wọ́n gbowó lọ́wọ́ mi o, mo sanwó nù o.
Báwo ló ṣe sọ?
Sanwó nù o.
Ṣáwọn robbers? Ṣáwọn robbers ni? Àbí báwo ni? Báwo ló ṣẹlẹ̀?
Mo ti sanwó nù jàre, mo ti sanwó nù.
Ẹ mo ní sanwó nù, báwo ló ṣe sanwó nù? Ṣàlàyé fún mi náà.
Tó ṣẹlẹ̀ náà nìyẹn, mo ní kí n sọ̀rọ̀, mo ti sọ̀rọ̀ sí o dẹ̀ ń pariwo, dandan ni kí n sọ fún ẹ, mo yìí sanwó nù ni. Dandan ni.
Ìwọ ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà, wàá dẹ̀ lè parí ẹ̀ náà. Ó ní sanwó nù, báwo ló ṣe sanwó nù? Ṣé àwọn robbers attack ẹni? Àbí báǹkì ni wọ́n ti change loan lọ́ ti yọ́nu owó? Báwo ló ṣe ṣẹlẹ̀? Talk now, nígbà tó kì í ṣe baby.
Ẹ ò gbẹ ó mú kí ni ò kì í ṣe bébí ò dẹ̀ ń pariwo lé mi lórí, ṣé mi ò ti sọ̀rọ̀ fún ẹ ni?
Ẹ ò sọ́tọ̀, ò sọ̀rọ̀ tán. Ò sọ́tọ̀, ò sọmọdé náà sọ̀rọ̀ tán náà.
Pé mo sọ fún ẹ pé mo sanwó nù, mi ò sọ̀rọ̀ tán.
Ẹ jẹ́ kó yé mi.
Kí ló kù tó fẹ́ kí n sọ?
Ó jẹ́ ó yé mi, ó jẹ́ ó yé mi.
Mo ti sọ, mo ti sọ, máa ó mọ̀ pé mi wà ó pé mo ti sọ̀rọ̀, mo ti sọ.
Ó dà, má bínú, má bínú, má bínú pé mo pariwo, ìwọ náà ló fà á. Ó ló sanwó nù, báwo ló yìí sọnù? Ọkọ mi. Àbẹ̀fẹ́.
Bẹ̀fẹ̀ wo ló ń sọ? Máa fọwọ́ ra mi lórí jàre. Wàhálà ẹ̀ pọ̀, mo ti sọ̀rọ̀ fún ẹ, o dẹ̀ tún ń pariwo débi lórí. Ṣé mo jẹ́ ọmọdé ni? All the time wà á kàn máa pariwo, máa pariwo. Mo náà gbowó lọ́wọ́ mi, wọ́n gbowó lọ́wọ́ mi, wọ́n gbowó lọ́wọ́ mi, wọ́n gbowó lọ́wọ́ mi. Ò dẹ̀ dandan ni kò mẹ́ni tó gbowó lọ́wọ́ mi ni.
Ah! Dandan ni kí mọ̀ ọ́.
Dandan ni.
Dandan ni kí mẹ́ tó gbowó lọ́wọ́ ẹ̀. Ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó lè parí ẹ̀. Bánjí, wàá sọ fún mi ní èní o. Àìjẹ́ bẹ́ẹ̀, inú ilé ìyá gbóná mímì àti ẹ. Ah! This is cheating now. Ó lè sọ mí dàdé nínú ilé.
Fowó ṣeré fún mi lọ́la tó pọ̀ ń fowó ṣeré. Kí n fowó ṣeré. Dámilọ́lá rẹpẹtẹ ń fowó dára. Ọlá tó ń dẹ́rù bòṣì, ọlá tó ń tán ṣòro gbogbo. Fún mi lówó tó pọ̀ ń fowó ṣeré. Kábíyèsí Elédùà máa gbọ́.
Honestly, I mean it. Sórí àti ọjọ́ tèmi ti wọ inú iṣẹ́ ọlọ́pàá nígbà tí mo kéré, as a cadet officer ni mo ti já.
Mm.
Pùtùpùtù ni o, kò yẹ pé ká kàn já díẹ̀ o.
Really?
Mo já pùtùpùtù, mo já wẹ́lẹ́wẹ́lẹ́. Gbogbo iṣẹ́ yẹn yé mi, àpàdé àlùdé ó yé mi.
Hmm. Hmm.
I have worked with different people. Oríṣiríṣi èèyàn ni mo ti bá ṣiṣẹ́ within and outside. Àwọn èèyàn tí mo bá ṣiṣẹ́ lọ jàǹtìrẹrẹ. But honestly speaking, nínú gbogbo àwọn tí mo ń bá ṣiṣẹ́ pátá, ò lọ́gàá. Ọlọ́run. Yóò flatter ẹ o.
Eh?
No, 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 no. You are wonderful. Ó pọ̀, ó yé ẹ. Ìwọ fúnra ara ẹ. Sórí kí n dàgbà kan retire mi, mi ní retire ara mi.
Eh?
I will continue. Máa máa ṣiṣẹ́ yìí lọ ni.
And as much as we are both alive, tí wọ́n bá wà, tèmi náà wà, kí n darúgbó kẹ̀jẹ́kẹ̀jẹ́ báyìí, wàá sì máa mọ bó ṣe máa manipulate mi. Mi ní fi ẹ́ lẹ̀ o. Mi ní fi ẹ́ lẹ̀ o. Àjọ máa lora wa gbó, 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 yányán. I'm telling you.
But mo máa fuck ẹ up láìpẹ́.
What? How do you mean?
Yes, máa fuck ẹ up. Tí n bá gbọ́ pé business tèmi àti ẹjọ́ ń ṣe, ó tún lọ ń ṣe same business pẹ̀lẹ́ lòmíì, máa fuck ẹ up.
Kí ni mo ṣe? Oh my goodness. Ó dẹ̀ dẹ́rù bà mí. Fowó ṣeré. Ah, how on earth ló rò pé èmi gan á ṣe yẹn? Mi ò ń ṣọmọ kékeré nínú ọjọ́ orí, mi ò tún ń ṣọmọ kékeré nínú iṣẹ́ ọlọ́pàá fúnra rẹ̀. Ṣé irú business báyìí wá jẹ́ nǹkan tí èèyàn ń expose fún gbogbo ayé ni?
Mọ́níjà, àwọn ìrẹsì tẹ lọ já fún olóyè ayé lọ́jà, ìbòlẹ̀ bá dé?
Yes, sir. Sir, kò sí any complaint lórí ẹ̀. Kódà mo dúró títí títí tí wọ́n fi load gbogbo àwọn ọjà yẹn sínú store wọn, sir.
Ẹgbà tó sì complain ló dúró fún. Ọ ẹ fẹ́ gba commission?
No, not at all, sir. Sir, mi gba commission ọ̀gá ẹ sọ pé káwọn máa gba commission, sir.
Ẹ wo, ẹ má borúkọ lè ṣe tèmi jẹ́ o.
Sure, sir.
Bí ẹ bá lọ já ọjà tó bá dúró fún bribe, nǹkan ṣe o.
Yes, sir.
Nǹkan ṣe ìbílẹ̀ lèmi o, nǹkan ṣe o. Àwọn gàrí tọ̀dọ̀ tí ìbòlẹ̀ bá dé?
Bẹ́ẹ̀ni, ọjà wọn ti ready, sir. Tán bá ti ready kan jẹ́ ká mọ̀, a lè supply wọn, sir.
Hello? Ta ni èèyàn ń béèrè mi? Ó wá sọ pé tí ó wúlò fẹ́ mi tèmi àtẹ̀mí tòun. Báwo ló ṣe jẹ́? Èèyàn ńlá ni. Àmọ́ ìkéré obìnrin. Ó gbé báàgì owó dání. Kí ló ṣe wá rò pé n tó ń torí ẹ̀ wá yóò wúlò fún ẹ̀mí tèmi àti tòun? Àbí tó fẹ́ wúlò fẹ́mi tiẹ̀, àwọn tí máa tọrọ owó kiri ni. Ẹni ẹ wọlé, ká wọlé, ẹ̀wọ̀n bẹ́lẹ̀, ẹni ẹ wọlé. Ẹ̀yẹ́ lè máa lọ.
Okay, sir. Ṣé a máa fẹ́ rí yín fún kankan, sir?
Ṣé bó ọ́fíìsì lájọ wà?
Bẹ́ẹ̀ni, sir.
Ṣé mo ti kú ni?
Ah, no, sir.
Ẹ máa lọ.
All right, sir. Thank you, sir.
Ẹ wọlé o.
Ẹ káàsán, sir.
Ẹ pẹ̀lẹ́. Ǹgbọ́, wọ́n ní wọ́n lọ sọ pé kinní kan wà tí yóò wúlò fẹ́mi mi àti ẹ.
Kò rí bẹ́ẹ̀ sà o. Pé àwọn staff yẹn ló misinterpret nǹkan tí mo sọ, sir.
Jókòó.
Ẹ ṣé, sir.
Sórí tí mo kọ́kọ́ fẹ́ràn lára rẹ ni pé ó wọ ọmọlúàbí, ó wọ ọmọ tí wọ́n bí tí wọ́n tó tọ́ dáadáa, ó débi òkúnlẹ̀, kò wọ́pọ̀ nínú àwọn èèyàn tó jẹ́ bí ẹgbẹ́ rẹ báyìí tó lè kúnlẹ̀ kíyàn yóò náwó sí mi ni, èmi sì ni owó ń bẹ bí ṣẹ̀kẹ̀rẹ̀. Kò sí tí mo fẹ́ gbà lọ́wọ́ èèyàn mọ́. Ọlọ́run ti kẹ́ mi. Mọ̀ ń gbọ́ kí ló torí ẹ̀ wá.
Mo rí pé nǹkan jíjẹ lẹ ń tà ní, sir.
Ọwọ́ àná sábọ̀dù wa gbogbo ayé lọ́mọ nítorí bá torí ẹ̀ wá gangan ni kò sọ.
Oh, yes, you're right, sir. Daddy mi ni wọ́n ní bí 14 acres, sir. Tá fi máa ń gbin àwọn oúnjẹ yẹn. Irú àwọn nǹkan tẹ́ ń tà báyìí.
Ní sùúrù. Bàbá ẹ ní 14 acres.
Bẹ́ẹ̀ni, sir.
Ẹ sọ ọmọ wípé ẹ plot mẹ́fà ní ìbẹ́nu éka kan.
Bẹ́ẹ̀ni.
Bàbá rẹ ní plot mẹ́fà mẹ́fà lọ́nà 14.
Bẹ́ẹ̀ni, sir.
Tẹ́ fi ń gbé nǹkan jíjẹ. Àwọn nǹkan lẹ́ ń gbìn o.
À ń gbin iṣu, pákí, ẹ̀wà, rice, even a tún ṣe epo ń bẹ̀.
Ẹ ṣe kó.
Bẹ́ẹ̀ni, sir.
Ẹ sọ pé irú pákí nìsín, èlùbọ́ èlùbọ́ láfún ẹ tó yọ gàrí inú ẹ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, sir.
Ẹ òkè ìyẹn ti dá. A jẹ́ pé n tó torí ẹ̀ wá, n tó wúlò fún ẹ̀mí èmi àtẹ̀mí ẹ̀mí.
Bẹ́ẹ̀ni, sir.
Torí ìwọ náà jèrè ń bẹ̀. Tá a bá fẹ́ sọ́dọ̀ yín yẹn, kápá wá sọ́dọ̀ yín, a jẹ́ pé nǹkan tó máa wúlò fún ẹ̀mí ẹ̀ àtẹ̀mí mi, ìwọ ó jèrè, àwọn náà ó jèrè.
Bẹ́ẹ̀ni.
Ìjọba wo ni àdírẹ́sì ọ̀dọ̀ yín yẹn tá a bá fẹ́ wá bẹ̀?
Bẹ́ẹ̀ni, sir. Kò fi bẹ́ẹ̀ jìnnà.
Ẹ ò gbọ́ nǹkan tí mo wí. Ká pé a fẹ́ wá sọ́dọ̀ yín, kí ni àdírẹ́sì yín àti tẹlifóònù nọ́mbà ti gangan?
Kò fi bẹ́ẹ̀ jìnnà púpọ̀.
Pé ò gbọ́ nǹkan tí mo sọ. Pé kápá fẹ́ wá gba supply, kí ni àdírẹ́sì yín àti fóònù nọ́mbà wọ gangan?
Ṣé kò sí tẹ́ ẹ sọ̀rọ̀ mọ́, sir?
Ìwọ náà ń parí nǹkan tó ń sọ. Kò fi bẹ́ẹ̀, kò fi
Pleasure ọ̀tọ̀ ni o. Business àyè ọ̀tọ̀ ló wà.
14 acres.
Kò disturb ara wọn. Ó lè jókòó sórí seat yẹn.
Ṣé pé kí n dìde kí wọ́n jókòó
Ẹ ní láti dìde, ayé wà ń bẹ̀.
lórí síìtì mi? Mo dárúkọ ráìsì.
Ṣé wàá okay, sir?
Yẹ bíbẹ̀ o ti bọ́ sẹ́ẹ̀tì bẹ́ẹ̀. Ayé mi o, ayé.
Ṣé wàá okay, sir?
Fowó ṣeré. Fún mi lọ́la tó pọ̀ ń fowó ṣeré.
Nuisance yẹn gan tẹ̀ ní ó lò máa transfer 3.5 million account mi. Ẹ nà ó lò máa transfer ẹ̀ lẹ́nu. Ó dẹ̀ lóun ò ní pẹ́ dé bíbá ẹ̀ gan. Ah ah. Kí ló pa ẹ́ lẹ́rìn?
Ah, kí ló sọ yìí? Kí ló ah ah ó yẹ kó mọ̀ mí, ó yẹ kó mọ̀rú èèyàn tí mo jẹ́. Mi ò ń gbọ́rọ̀ owó, mi ò ń gbọ́rọ̀ owó sétí. Ah, I'm always happy. Tí n bá gbọ́ tán sọ ó wo, ah, I'm happy. Yeah. Sori 3.5 million náà máa ń ṣòwò kékeré, ẹnu tó máa ti fẹ̀ máa ní. À ń pẹ̀lú bí mo ṣe gbọ́rọ̀ máa ní irú èèyàn tó jẹ́ yẹn, jẹ́ ká it's still very reasonable.
Very smart. The man is very very smart. So we need to act fast. Ká tètè gba nǹkan tá a máa gbà lọ́wọ́ ẹ̀, ká sílẹ̀ kó máa bá tiẹ̀ lọ.
All right, kò burú. No problem, no problem. Ó ṣeun. All right, bye bye. Hey. Yes, yes.
Sir.
Yeah, thank you. Bá mi mú glasses yẹn. You can take your leave.
Yes, sir.
Again?
Kábíyèsí Ọlọ́run gbẹ̀bẹ̀ mi o. Fowó ṣeré. Fún mi lọ́la tó pọ̀ ń fowó ṣeré. Fowó ṣeré. Fún mi lọ́la rẹpẹtẹ ń fowó dára.
Ẹ take it easy.
Má jẹ́ take it easy, má jẹ́ take it easy, má jẹ́ take it jọ, má jẹ́.
Ah! Ẹ take it easy now. Mo tẹ̀ ṣì fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún alá 3.5 million tó.
Ẹ farabalẹ̀, farabalẹ̀. Kékeré ni o, ó sì gba 35 million lọ́wọ́ mi. Owó gidi wà lọ́wọ́ mi, owó gidi wà lọ́wọ́ mi, jọ torí Ọlọ́run.
Ẹ̀mí nẹ̀.
Sórí inú òrùn mo ti ń bọ̀, jẹ́ kọ́kọ́ kàn kára mi kọ́kọ́ sí mi lẹ́jọ́ torí Ọlọ́run.
Ẹ ní sùúrù.
Jọ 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 jọ.
Ẹ ní sùúrù náà. Ah, ẹ̀yin náà gbọ́ ara yín sí. Ẹ lè ṣe ń bọ̀ láti inú oòrùn.
Kí n kú lára mi ni.
Ẹ ní sùúrù. Èmi àti yín máa wà bíbá ìdọ̀là ni.
Dodododo, o sọ kíni kan nísìn, o lọ́la.
Ẹ̀hẹ́n náà.
Wà bí lọ́la.
Àjọ máa wà bí dọ̀là ni. So ẹ ní láti rush.
Mo kú o. Iye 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 kí ni?
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ mọ̀ kan, ẹ tiẹ̀ máa bọ̀ ná. Ẹ wá calm ara yín down. Ẹ máa bọ̀.
Iye orí bóyá kákò. Ọwọ́ ẹ̀ ní o. Sórí nítorí kí n fẹ́rẹ̀ o mọ̀. Sọ fẹ́ gbọ́.
Ẹ mo fẹ́ gbọ́.
Sórí tó bá yẹ pé àwọn kan wà nínú àwọn èèyàn yìí.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n ṣe rí ọpọ́n látòkèdè lẹ̀ ọ̀dẹ́dẹ́lẹ̀ bí dígí ló ṣe rí.
Ẹ ṣé.
Kí lè lè?
Drink ni, wine ni, èmi ni mo mú lọ. Ṣé ẹ fẹ́ kiss mi ni?
Ìwọ ló fẹnu kan ilé yìí.
Èmi ni now.
Ìwọ ló fẹnu kan tọ́bìlà yìí.
Ẹ now.
Mo lè gbé mi tìkú, mo lè gbé gbogbo ẹ̀mí tìkútìkú kó gé fún mi dànù. Ọlọ́run Ọlọ́run o ti mọ́tò.
Ṣé ti wà? Okay.
Sáà ìbò lẹ́nu ẹ wà, sáà ìbò lẹ́nu ẹ wà mẹ́.
Ibẹ̀ náà lẹ mú yẹn.
Wà.
Ibi tẹ́ ẹ ṣáà ẹ rọra.
Orí mi tẹ́lẹ̀ lẹ̀ jọ tó jẹ́ kan lẹ́ẹ̀kan.
Ẹ ẹ ẹ take it easy jàre.
Sọlẹ́mìláyà, sọlẹ́mìláyà.
Àyà yín náà mo wà.
Kí ni mo ṣe? Kí ló ṣe mí? Kí ni mo ṣe níbí? Ẹdú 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 ẹ, aago mélòó mo débi náà? Aago 3 kù ìṣẹ́jú 5 wo aago kí n tó wọlé. Aago 8 kọjá ìṣẹ́jú 25. Aago yóò dáa. Ẹ ayé mi o, kí ló ṣe mí? Aago 8 alẹ́ ti kọjá kí ni? Ó gbé sí mi lẹ́nu gbọ̀n gbọ̀n tí mo ní mo lè gbé gómìn. Wọ́n á ní kó sùn lé mi láyà, wọ́n á lọ báyìí. Ọ̀tọ̀ ayé mi ti bàjẹ́, nǹkan ti ṣe mí, nǹkan ti ṣe mí. Ṣé ká wá sọ pé ó dúrọ́ọ̀gì mi ni? Ilẹ̀ ti mọ́, kò sásọ, kò sí bàtà. Nǹkan ti ṣe mí, má kú bàtà, kò sí kú bàtà. Sísọ tó wà bí tí kò sí nẹ́tíwọ́ọ̀kù ni. Kíkọ exist báwo? Èwo ní nọ́mbà yìí don exist? Ẹ tí mo pè tí mo pè débí. 3.5 million ìkànnù ìtọ́ ẹ̀ka ṣe gẹ́gẹ́gẹ́gẹ́ owó akẹ́ bàbá tó ní bẹ́ẹ̀dì ó Kẹ́mi síbẹ̀. Ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́ o. Ah ah, yéé, Olúwa o. Ah, lókè ah.
Ìyà gbọ́dọ̀ jẹ́ gúdúgúdú lójú bàtà. Ìwọ ni ẹnìkan wá ṣerú nǹkan tó báyìí fún ọ. Inú sì ń bí mi.
Inú sì ń bí ẹ, inú sì ń bí ẹ ló sọ. Mo ti pè é látàlẹ́ àná pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ sí mi, ẹnu inú sì ń bí ẹnu sì wà. Mi ò tí ì rí sọ́ọ̀tì kó kíkà ara ti sọ kí nǹkan ti bàjẹ́. Àbí ẹ wo bí sórí ọ̀rọ̀ ẹ lọ́dọ̀ mi, ó dàbí ọ̀rọ̀ lọ́ọ̀yà àtẹni tó gbéṣẹ́ fún ni. Sọ pé tá a bá gba agbẹjọ́rò, a máa sanwó fún lọ́dọọdún. Bí kéèsì ọ̀bà tí ì dé tí ò tí ì sí wàhálà, agbẹjọ́rò lè sẹ́mi. Ìjọ tí wàhálà bá ti dé, ó yẹ kó gbàsọ ẹjọ́ wọ̀ ni. Kíkíkí ni mo wá ní ọ fún? Kíkíkí ni mo wá ń ṣe gbogbo ohun tí mo ń ṣe fún ọ fún? Dórí aṣọ, dórí fìlà, dórí bàtà.
Má jà lọ bẹ̀ wọ́n, má jà lọ bẹ̀ wọ́n ṣe lóòótọ́, àmọ́ ìwọ ẹnìkan wá wò sùnsùn lólú ẹ̀ ń jìbìtì ló gbówó rẹ̀ sá lọ.
Òbí kì í ṣe púpọ̀ wò mí sálọ nìkan ní bí mi nù. Sórí tó yẹ kó pa èmi àti ẹ̀pọ̀ lọ́kùnrin àtobìnrin tó yẹ kó pa wá pọ̀. Ọkọ̀ọ̀kọ̀ gbé yòó sálọ, kò tilẹ̀kùn mọ́. Ó tún wá jí owó mi, ó tún jí gbé. Sọ wá rí o, mo mọ̀ kìkì sóò nìkan o. Torí gbogbo àtọwọ́ lọ́dọ̀ mi lẹ́nìkan tẹlifóònù ẹ̀ tàjọ ń sọ̀rọ̀. Mo mọ̀ pé ẹ̀kan ló wà lẹ́yìn òrò lóró fi ń ké. Mo fẹ́ kọ́ sẹ̀sìn. Mo fẹ́ kí wọ́n ṣe ẹlẹ́yà kẹsìn wọn kọ́ hàn káàkiri ayé.
Gbogbo àwọn tó mọ̀ ń pa ẹ̀ ni wọ́n jọ fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Ṣé o fẹ́ kí wọ́n ṣẹ̀sín ní àbọ̀ o fẹ́ kí wọ́n kú pátápátá?
Àìkí pé kò wù mí kí wọ́n kú, ṣùgbọ́n tó bá kú mi ò ní mọ̀, tó mi ò rí mọ́, fóònù ò lọ mọ́. Ṣùgbọ́n tó bá ṣẹlẹ́yà kí n rí báyìí, kó ṣẹ̀sìn bá kí ni èmi ni mò ń fìyà jẹ ọ́. Ó tán, ó tán.
Ń tó fẹ́ nu ń ṣe fún un. Sórí ìtò wíhun tí àdán bá fẹnu ẹ̀ jẹ báyìí, ẹnu tí àdán bá fi jẹ náà ní fi pọ̀. Sórí gbogbo àwọn tó bá mọ̀ ń pa jìbìtì ọmọ ìlú ọ, gbogbo wọn náà jọ ṣẹ̀sín papọ̀. Wá gbọ́, ń fún ọ níṣẹ́ kan, ọ dà sátẹ́gùn ni. Tó o bá ti da kíní sátẹ́gùn, afẹ́fẹ́ ò ní fẹ́ kó má kan gé oko la. Sórí gbogbo àwọn tó mọ̀ ń pa jìbìtì ọmọ ìlú ọ, kọ́mọ̀sí Nàìjíríà, kó jẹ́ pé òkè òkun náà wà, níbikíbi tán bá wà báyìí, àfi dandan kí wọ́n wádìí rẹ́sì ilé rẹ̀ kí wọ́n wá kàn. Tí wọ́n bá rí ẹ, ara wọn ò ní balẹ̀.
Kí ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Mo léèyàn lù mí jìbìtì, òtẹ́ẹ̀lì lágbéra wa lọ, n ò mọ ilé kò mọ ilé mi, níbo ni ọ̀wà máa wá mi kàn?
Wọ́n á wá ọkàn ọgọ́gán ọ̀nà báyìí lálákẹ́ sọ, wọ́n á wá ilé rẹ̀ kàn. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Wọ́n wá mi kàn.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Wọ́n wá mi kàn.
Wọ́n á wá ọkàn tó fojú tẹ́jọ fojú rinjú báyìí.
Bá mu.
Bẹ́ẹ̀ kọ́, ṣe sùúrù. Sórí kìíní yóò gbà mí bíi wákàtí kan. Wọ́n sá ni sísá ni, wọ́n sá ni tí n bá ti sá tó bá ti gbẹ, wọ́n gbélé ẹ lọ́wọ́ kó fẹ́ sátẹ́gùn fọkàn ara rẹ̀ balẹ̀.
Mo bí bọ́jà wákàtí 5 ibi ni wọ́n jókòó sí. Kódà kò tó di ọjọ́ kan, àwọn ọmọ tí ń ṣe mí, ọmọ fọ̀rọ̀ ọwọ́ lágbà lójú gidi mọ̀ ni.
Kò tiẹ̀ lè tó wákàtí 5.
Máa lọ, ó ti yá, máa lọ.
Ṣé kán bọ̀ mú nǹkan wá kán máa fi rẹ̀ gbẹ náà?
Kí ló ṣe ń ṣe báyìí? Ṣé ọ̀rọ̀ ara ẹgbẹ́ lélẹ́yìí? Àníyàn jẹ́ mi, oníkì mọ́ rẹ̀ gbẹ.
Ọlọ́run o, tí Ọlọ́run bá lè bá ń ṣe tọmọ ìbá ilé ṣẹṣẹ, tọmọ ìbá ilé ṣẹlẹ́yà, Jésù wọn ò gbégbá ọpẹ́ ṣọ́ọ̀ṣì tí wọ́n mọ̀ jó báyìí, tí wọ́n mọ̀ yọ̀ báyìí.
Pẹ̀lẹ́, báwo ni? Ẹ̀hẹ́n. Ṣé èèyàn kankan wà nù yín tí mò ń fìyà jẹ àbí tí mò ń ní lára nulẹ̀?
Rárá mà o, rárá mà.
Lawal,
Ma.
má jẹ́ kí n wojú ẹ o. Mi ò nífẹ̀ẹ́ sí bó ṣe ń jẹ́ kóríṣiríṣi èèyàn máa wọnú compound mi. Mi ò nífẹ̀ẹ́ sí.
Madam, last time tẹ́tí sọ inú irú ẹ̀ ti ṣẹlẹ̀ mọ́, irú ò ní ever padà ṣẹlẹ̀ mọ́ láíláí.
Inú ń bí mi, inú sì ń bí mi o.
Ah!
Torí ẹ̀ mo ṣe ń sọ fún ẹ ń sìn. Má jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ mọ́.
Bẹ ṣe ń sọ yìí, mo fi ń da yín lójú pé irú ẹ̀ ò ní ever ṣẹlẹ̀ mọ́ láyé tálókè àbọ̀ lọ́wọ́ àfi dé. Torí pé ẹ̀yin ní oxygen tá a fi ń mí, madam, kókun gbọ́dọ̀ ṣe yín lágbó Ọlọ́run, àrùn karùn kò ní ṣe yín, bẹ́ẹ̀ ṣe wà, ikú ò ní pa yín.
Tí ó bá jẹ́ ìfọ́dàrè tó ní kí n má dára nù mí, ẹ̀yin ọlọ́pàá yìí kò ní dúró, ẹ sá lọ ni ní tó wù mí láti ṣe kankan, ẹ kọlu gbó ni mo ti gbọ́.
Ṣebí kan tẹ́ sọ fún wa ni pé àwọn tó gba yín tó gbowó lọ́wọ́ yín yẹn wọ́n ń bọ̀ ń bí lẹ́nu.
Wọn ò ní pẹ́ débi.
Time ti ń lọ àti wà ń bí over 45 minutes.
Àìmọ̀pẹ́ ọ̀gẹ́rẹ́ ni tí àgbẹ̀ tó ń wọ tọkọ ẹ̀ lẹ́yìn, ọ̀gẹ́rẹ́ ni ó débi láìpẹ́.
Ọ̀gẹ́rẹ́ wo gẹ́lẹ́ tiẹ̀ ń sọ ọ̀gán tó ń dùn mọ́ yín lẹ́nu? Obìnrin lásán lásán gbá yín.
Kò tó torí.
Ẹ wá lọ, ẹ wá lọ kọ́lọ́pàá dé.
Bùrùbùrù ẹ̀dá
Ẹ tẹ̀kẹ̀
Ẹ̀yin lè fún mi níbọn tí yín.
wáyé bọ́ sí mi.
Ṣẹ́fẹ́ fi tí yín fi wáìnì sẹ́mi náà lẹ́nu ni.
Ṣe bá yìí máa lọ, ṣe bá máa lọ lé ẹ̀fẹ̀ mi àti ẹ̀lẹ́ ìwọ̀fẹ́ yìí bọ́ kọ́kọ́ ẹ̀ àbí.
ẹ wò sà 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 ẹ mọ̀ ká lè ṣiṣẹ́ rẹ.
Ó ti yé mi, ó ti yé mi. Máa bá kẹjẹ bí lónìí.
Madam, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ẹ̀yin náà wò, ẹ̀yin náà wò, yẹ́s. Máa bá kẹjẹ. Ẹ pẹ̀lẹ́, yẹ́s. Èmi là gbẹ lọ́ba. Ọ̀fíìsà, ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti olórí burúkú tó gbà mí rè é, olórí burúkú fádà rè àwò ni ẹ, àwò ni ẹ o, ìwọ rè ojú ẹ rè wá gbà, ẹ ti rí kankan, ó ti rí kankan, kárí kárí mẹ́wàá.
Ẹ ṣe sùúrù, ẹ ti gbé sọ̀rọ̀ fún wa, ẹ má wọrí.
Mo ti gbọ́.
Arábìnrin, ṣé lóòótọ́ ni wọ́n gba transfer lọ́wọ́ wọn?
Wàá ṣe àṣẹ dẹ́dẹ́ lẹ́yà, wàá ṣe dẹ́dẹ́ ẹ̀sìn. Ọ́fíìsà, á faṣọ yamọ́ra ẹ̀ lọ́rùn báyìí pẹ́rẹ́rẹ́ láàrin ọjà. Èmi ni mo sọ bẹ́ẹ̀, àwùjọ wà sí fámọ́.
Shut up! Shut up! Ẹ jọ, ilé bàbá gbẹ lọ́ba la ń bẹ̀rẹ̀.
Èmi rè kí ló dé? Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ farabalẹ̀ o. Tí n bá rántí tí fádà rẹ sọ fún mi dáadáa, ó ní bọ́ jẹ́ gba èèyàn ló lọ́wọ́ nínú bí ẹ ṣe gbà mí, ó ní wọ́n dèbí pẹ̀lú nira, ó pẹ̀lú sẹ́kùnrin pẹ̀lú wọ́n bí sẹ́kùnrin pẹ̀lú.
Ṣojú mi ń tàn mí ni.
Kò ní dá fún ẹ, ojú wo ni wọ́n tẹ̀ jẹ́ máa yọ ọjọ́ ẹ ọjọ́ sọ ni orí ẹ̀ dàrú ni àsọ̀rọ̀ owó sọ̀rọ̀ ojú,
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù jàre. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ má jẹ́ pé àárẹ̀ ẹ jẹ́ máa jẹ̀bi o. Kí ló dé? Ọ̀gá wa ló wà lẹ́yìn ká farabalẹ̀ ká yọjú nǹkan ẹ̀ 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 gbogbo ẹ̀rú.
àsọ̀rọ̀ owó
Madam, you have to be very careful.
ó sọ̀rọ̀ ojú, àsọ̀rọ̀ owó sọ̀rọ̀ ojú.
Ẹ ká mọ̀ bí gbogbo nǹkan tó tiẹ̀ wà lè báyìí máa yanjú ẹ̀.
Ẹjọ́, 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 ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi, ìwà burúkú ọwọ́ mi ló gbé mi débi mo wọ̀ yìí o.
Ọkùnrin kan ó wà, kò kàwé o, kò kàwé rárá, àmọ́ ó ní owó. Owó gidi wà lọ́wọ́ ẹ̀, owó gidi. Tí wọ́n bá sọ pé owó wà lọ́wọ́ èèyàn, owó gidi wà lọ́wọ́ ẹ̀. Nǹkan tẹnu ń jẹ báyìí ló ń ta.
Yéé! Nǹkan bàjẹ́ o, fádà rẹ̀ ò ṣe dáadáa o. Ó yẹ kó wà bí kó kọ́kọ́ sọ ọ́ díẹ̀ kó tó padà sọ ọ́ dẹ̀yàn. Ọ́fíìsì àwọn bàgàn jẹ́, ọ́fíìsì àwọn bàgàn jẹ́.
Ẹ ṣe sùúrù, ẹ má wọrí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀ ní ìsìn? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ojú mi ò tàn mí. Arákùnrin yìí ni òun ló gbé ọmọ kalẹ̀ lọ́jọ́ sí, òun nìyí.
Màmá, ẹ dáhùn, ẹ wò ojú ọjọ́ ló ti ṣú yìí.
Kò tiẹ̀ náà ni.
Màmá! Màmá!
Ta ni?
Ó tiẹ̀ dá, ibẹ̀ lẹ́wà, ó tiẹ̀ dá. Ó tiẹ̀ dá tí mo bá yín bí. Màmá, ṣe rí ọmọ ọmọ yín, òun ni mo wá gbélẹ̀ fún yín báyìí. Torí olórí burúkú tó jẹ́ ọmọ tiyín, eléyìí tó ń ṣèyàwó tèmi, tó ti sọ ní ara lọ láti jọ́ ìtí mi kò tiẹ̀ kàn mí, ibi tó bá òun kò lọ kò kàn mí. Torí ẹ̀ mo ṣe wá gbọ́ ọmọ ọmọ yín lẹ̀ fún yín. Torí ń sìn, kó má tí ìròbìnrin kan pẹ̀lú yàn ni, ó máa faṣọ yàn yá ṣáá ni. Ṣé ló máa faṣọ yàn yá kó má ìròbìnrin pẹ̀lú yàn ni? Àá, kí ló dé? Even gan àwọn onímọ̀ jẹ́ kó yé wa pé mẹ́ lọ́lọ́run sọ, mo lè fẹ́ mẹ́ta, kódà mo lè fẹ́ mẹ́rin gan pàápàá, kí ló ṣẹlẹ̀? Àá.
Ó wà ṣe sùúrù, ó wà ṣe sùúrù, ṣé nítorí ẹ̀ mo ṣe wá ń pè ẹ́ tó gbàgo?
Màmá, mo rí kọ́ọ̀lù yín tètọ́, mo rí, bọ̀ kí ni mo fẹ́ gbé fún? Kí ni mo fẹ́ gbé kọ́ yín fún? Kí ni mo fẹ́ bá yín sọ?
Ọ̀nkú, ẹ ṣe sùúrù. Ṣé ìyá àgbàlagbà báyìí lẹ fẹ́ já wọn ilé fún?
Gbé next time, next time wàá máa béèrè pé ọ̀nkú o, ṣọ́rọ̀ kù, ṣé mo lè dá sí i? Mi ń tẹ̀ ráyè tiẹ̀ náà, mi ráyè tiẹ̀. Màmá, ṣe rí ọmọ ọmọ yín ni mo gbé wá fún yín. Bó bá ṣe wù yín kẹ́ ṣe tọ́ kó kàn mí. Torí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, wọ́n ti transfer mi lọ sí Kaduna. Ṣé ó ti yé yín? Ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́.
Má ṣe báyìí.
Wo má fi wà jọ ìyá ẹ olórí burúkú yẹn o, o ti gbọ́.
Màmá, màmá, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ wò lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa lélẹ̀ ìtọ́. Ṣe ti gbọ́? Ẹ pẹ̀lẹ́, ẹ wò ìtòsíkù ni mò ń gbé, màmá wa yọjú sí yín.
Iṣu ẹni ní mú ní tọwọ́ bepo.
Ẹ pẹ̀lẹ́ màmá.
Mo dẹ̀ pé ọmọ mi náà la títí títí tí ó ń bẹ̀ ò lọ.
Màmá, ẹ pẹ̀lẹ́.
Ẹ wọ́n wí nítorí sọ ni wípé ó mọ arákùnrin dáadáa.
Dáadáa, mo mọ̀ ọ́. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Mo sọ ayọ̀ rẹ̀, òun ni.
Ayọ̀ wo?
Ọmọ tí arákùnrin wa gbélé sọ́dọ̀ girama kò tí ì tó yìí rárá rárá tó ti yàyàkuyà mọ́ girama lọ́wọ́. Àwa àrí ìrònú yẹn gan ló pa girama.
So tó ń sọ fún mi ni wípé ọkùnrin olórí burúkú yìí ló bí ọmọ àdánù yìí.
Òun ló bí.
Ló bí ọmọ àdánù yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo ti jẹ́wọ́, mo jẹ́ ìwọ.
Farabalẹ̀, ṣé ẹ ṣe pé o ti rún arábìnrin? O ti nà.
Alára wa.
Ọrùn ọrùn ọfíìsà olóòrùn ṣe é báyọ̀ mẹ́tì bàjẹ́ ọfíìsà mo lóò kankan lé máa bu ọ̀ka jọ yín. Ṣé ẹ rí ipá tó báyé ọlọ́pàá jẹ́ rè? Ṣé ẹ rí táyà ọlọ́pàá ṣe láàrin ìlú? Ẹ wọ máa bà kan jẹ́.
Ẹ má bà kankan jẹ́. Ṣé rí àti rí bí ọ̀rọ̀ ṣe ń lọ sí? Ó dẹ̀ ti yé wa dáadáa. Ẹ má wọrí. Officers. Ẹ kó àwọn méjì lọ sí.
Ẹ sẹ́fẹ̀. Ìwọ
ọ̀gá wa.
Fowó ṣeré fún mi lọ́la tó pọ̀ ń fowó ṣeré, kí n fowó ṣeré dámilọ́lá rẹpẹtẹ ń fowó dára, ọlá tó ń dẹ́rù bòṣì, ọlá tó ń tán ṣòro gbogbo. Fún mi lówó tó pọ̀ ń fowó ṣeré, kábíyèsí Elédùà máa gbọ́. Fowó ṣeré fún mi lọ́lá tó pọ̀ ń fowó ṣeré. Fowó ṣeré fún mi lọ́lá rẹpẹtẹ ń fowó dára, ọlá tó ń dẹ́rù òṣì, ọlá tó ń tán ṣòro gbogbo. Fún mi lówó tó pọ̀ ń fowó ṣeré. Tó bá fún mi lówó tán, má fẹ́ mi ìgbéraga dán mi wò láyé. Tó o bá fún mi lọ́lá tán, má kọ́ di àìmọ̀ ṣe sí mi Olúwa, kábíyèsí Ọlọ́run jọ̀ọ́ má dá mi padà sẹ́yìn o. Fún mi lówó, fún mi lọ́lá tó pọ̀ ń fowó ṣeré. Kábíyèsí Ọlọ́run gbẹ̀bẹ̀ mi o. Fowó ṣeré fún mi lọ́lá tó pọ̀ ń fowó ṣeré. Fowó ṣeré fún mi lọ́lá rẹpẹtẹ ń fowó dára, ọlá tó ń dẹ́rù òṣì, ọlá tó ń tán ṣòro gbogbo.
Ló ń sáré tipẹ́tipẹ́ kí wọ́n lè jẹ́ níyàn láyé tá a wà yìí sẹ́. Ọ̀nà tí wọ́n ń gbà yàtọ̀ sí tọlọ́run. Wọn ò mọ̀ pọ́lọ́run nìkan ló ń dání lọ́lá. Owó tó ń dẹ́rù bòṣì, owó tó ń pẹ́ lọ́wọ́ ẹni ò fún mi lówó.